Mo ti tẹ̀ ẹ́.
Yóò wá sọ̀rọ̀ bàbá.
Ah, kò sí bí àṣà ní sọ̀rọ̀. Ó mú rántí ìgbà tí Ajímọ̀bí, former governor Ọ̀yọ́ State, ìgbà tí ó ń sọ̀rọ̀ níbì kan, ó ní àwọn èèyàn ló máa ń sọ̀rọ̀. Ní sáà wà ní sọ̀rọ̀ ni. Ó nígbà tí Ọlọ́run dàlẹ́ ayé ibà ọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ rẹ̀. Wọ́n níyàwó àwọn gan máa ń sọ pé wọ́n máa ń sọ̀rọ̀ jù. Wọ́n ní ṣé táwọn ọba sọ̀rọ̀ jù sáwọn lè rí fẹ́.
Bẹ́ẹ̀ni, agbọ́n mi náà ló wá sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ wọn, sọ pé bẹ́ẹ̀ bá wá sí ìpàdé báyìí, ẹ lè nìkan mú lọlé. Bẹ́ẹ̀ bá wá délé ìyàwó yín dárí pé tẹ́ pẹ́ dé, èmi àti gómìnà ṣe mí tí ní. Ó ní ṣé ẹ̀ tí nìkan mú lọlé báyìí? Ẹ sọ pé ẹ̀yin àti gómìnà ṣe mítìn ni, ẹ̀ tí nìkan mú lọlé báyìí. Alájà, àdúpẹ́ o.
Ẹ adúpẹ́, adúpẹ́ pé òkun.
Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́, Alájì.
Ṣe rí bí a ṣe ń bẹ̀rẹ̀ ètò yìí, bá a ṣe ń bẹ̀rẹ̀ ètò yìí, ọ̀nà méjì sí mẹ́ta.
Ẹni ọdún bá láyé, ó yẹ kó sọpẹ́ o.
Adúpẹ́ Ọlọ́run aláwùrà mùsàbùrà.
Orin ẹ ti pẹ́.
Aláwùrà.
Kọ̀lẹ́tì Àyìnlá.
Kọ̀lẹ́tì lọ́kọ́ ibẹ̀ ló ti kọ ijó yóyó.
Bẹ́ẹ̀ni.
Tú rẹ̀ ijó yóyó. Ṣe rí ọpẹ́ wa, ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà méjì ló pín sí.
Èmi náà wàá fi kankan.
Àjọ náà mẹ́ta. Ṣe rí ọpẹ́ wa alákọ̀ọ́kọ́, òun ni pé ó máa kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyá ẹgbẹ́ wa. Torí ẹni tó bá jẹ́ ìyá ẹgbẹ́, kò mí pé ìyá ẹgbẹ́ wa ló dàgbà jù inú ọ̀ tó ń gbọ́ rédíò. Ṣùgbọ́n ipò àgbà ni wọ́n wà ní rédíò.
Ló dífá pé kò sí kí kémi náà dàgbé, mi náà kéré jù, ẹ máa fi mí sípò mi tí a fẹ́ kí mi.
O ti gbọ́.
Ṣé ẹ mọ̀?
Kápẹ́ tẹ́ ẹ fẹ́ náà, ẹ máa fún yín.
Mr. Ẹlẹ́gbàgbà náà, ẹ máa fi wọ́n sípò wọn.
Wọ́n kílèmù tiwọn náà.
Kì í ṣe pé dàgbà tí wọ́n kéré jù, ayé tí wọ́n nìyẹn.
Ṣé ẹ mọ̀ pé nígbà ní ẹlẹ́gbàá àgbà làwọn fẹ́ gbà tọ́sí làgbọ́dọ̀ wọn fi Mr. sí. Kò ó ṣe pé ọ̀nà dàgbà jù.
Àwọn náà pè é gbé jáde jọ kẹgbẹ́ alájà àgbo wọ́n fòun lẹ́ẹ̀dá alájẹ́.
Wọ́n ní ló kọ́ mi.
Kò yé yín ni o, alájì lórúkọ mi, àgbóhùn yẹn gbé o.
A sì fẹ́ gbóhùn.
àdàlẹ̀ wọn o.
Ìyẹn ẹgbẹ́ ti jáde.
Ó ti jáde, àyè wọn náà wà.
Ibi tí mò ń lọ nìyẹn pé téèyàn bá jẹ́ ìyá dáadáa, á rò pé ah, àwọn ọmọ mi ń pè mí, jẹ́ lọ jẹ́ wọn.
Ẹ wà fojú pa wá rẹ.
Ẹ worú pé President Bola Ahmed Tinubu, pé wọ́n jẹ́ president Nàìjíríà. Ṣé ìyẹn mi pé àwọn ni wọ́n dàgbà jù lọ́jọ́ orí?
Rárá, ṣé ẹ pé àwọn náà lọ́gbọ́n jù lọ́jọ́ orí?
Ṣùgbọ́n ipò tọ́lọ́run fi wọ́n sí Ló fi jẹ́ pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, a máa ń kọ́kọ́ ń like láti kí ìyá ẹgbẹ́ wa.
fi wọ́n sí ni.
A máa ń kọ́kọ́ ń like láti dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa. Lọ́lí mama, jọ́lí mama. A dúpẹ́ nítorí pé a ní irú wọn ní ìyá ẹgbẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní gbogbo ìgbà tí a bá ti ń gólẹ̀ sórí ètò, a máa kí wọn ni. A sì máa dúpẹ́ lọ́wọ́ wọn ní gbogbo ìgbà. Torí pé wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ tó jẹ́ pé ó kájú ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Wọ́n sì mọ ojúṣe wọn gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Nítorí náà, lẹ́ẹ̀kan sí i, a kí ìyá ẹgbẹ́ wa.
A kí wọn.
Nǹkan méjì mò ń kí wọn fún báyìí. No, nǹkan mẹ́ta.
Méjì lèmi lè mú mo ní fi kankan alájì.
Ìrọ̀ ṣebí ti lọ́lí màmá kọ́lẹ́ ìfẹ́ fi kún.
Ṣé òkè mẹ́ta tọ́jú?
Mẹ́ta mo fẹ́ kí lọ́lí màmá fún. Àkọ́kọ́, mo fẹ́ kí wọn pé wọ́n kú ọdún. Ẹnìkan wá béèrè pé à, ṣé matron yín, ṣé Muslim ní lọ́lí màmá ni? Mo ní ẹni tọ́dún bá ti bá láyé ni ó dúpẹ́ o. Lọ́lí màmá, àkí ẹ kú ọdún. Ẹ̀ẹ̀kejì ni pé a kí wọn káàbọ̀ sórí ètò.
Sórí ètò, bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀ kò ní méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé a kí wọn pé wọ́n kú múra sílẹ̀ ọjọ́ òbí wọn.
Alájì, ẹ kí wọn, kì í ṣe àkíyàn. Ẹ má mọ èmi mọ, ẹ má mọ lo ohùn mi má, alájì.
Ẹ má bínú.
Àdá alájì.
Ṣé ẹ bínú mọ́?
Ìbínú báyìí.
Tó ti tán.
Ó ti tán nù rẹ, alájì.
Tó lọ́lí màmá, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò. Ṣé wá lẹ́yìn ìgbà yẹn, a tún fẹ́ kí àwọn èèyàn méjì kan. Àwọn èèyàn méjì tí mo mí yẹn, kò ń ṣe pé èèyàn méjì one two three o. Àwọn èèyàn méjì kan wà tó jẹ́ pé wọ́n kí wa fọ́dún.
Wọ́n kí wa fọdún.
Bẹ́ẹ̀ ni.
Sádàrúkọ mi.
Ah, àgànná fẹ́ da ẹ pé bí ayé kò tó ṣe jẹ́ ìbèsù.
Alájì, èmi ìṣèbè ìṣúnú studio.
Ẹ máa gbọ́.
Alájì.
Ẹ jẹ́ n sọ tẹnu mi.
Alájì.
Ẹ jẹ́ n sọ tẹnu mi.
Ìṣèbè ìṣúnú studio.
Ẹ ṣáàjì ẹ ṣáàjì sọ pé bẹ́ẹ̀ sùn ní bí ayé ayé kò tọ́ ẹ sọ Mr.
Ayé kò Mr.
Ayé kò tọ́ Bí wọ́n ṣe jẹ́ ìbèsù lápá kan láàrin àwọn fans, ẹ pé fans máa yọ wọn sọ́tọ̀ ni pé tọ́wọ́ láti dọ̀rọ̀ ayé kò tọ́, ẹ̀já mọ̀ pé ẹ fi sáàyè ṣé ìwà adéjọ́ ló yẹ sọ̀rọ̀ ni ní tàn yìí, ṣé mọ́tàn yìí?
tọ́. Ẹ má tẹ̀mí ara Ẹ sọ tó tọ́
Ṣé mọ́tàn yìí? kí n sùn tọ́ kí n yín dùn ìbèsù lápá kan lẹ́yìn náà bí.
Agodo yìí.
Yìí sọ fún kejì mi tó bá dé.
Ẹnìkan béèrè yín láti Kuwait lánàá. Ah, ọ ní bọ̀dà tí ẹ ń lé yẹn ń kọ́.
Yìí wá lé wa.
Wọ́n ní tẹ́ bá ti ń dè mọ́ sọ mo ní líle yín ẹnu iṣẹ́ ni. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá rí olórin, olórin míì máa ń tijú.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá rí olórin míì ń ta, ó máa ń tijú, ṣùgbọ́n tó bá dórí stage, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ó yàtọ̀.
So màá ṣàlàyé mọ́ ni ayé gbẹ̀ngbẹ̀ tẹ̀sí àwọn àwọn òyìn tẹ́ bá pàdé ayé lábẹ́tẹ̀, ẹ mọ̀ pé tó simple láti dín pẹ̀lú láyé ayé gbẹ̀ngbẹ̀. Àwọn èèyàn méjì tí mo la fẹ́ kí. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n kí wa fún ọdún. Mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n kí wa fọ́dún.
Àdúpẹ́.
Tí n bá ní wọ́n kí wa fọ́dún, wọ́n fi message wọn, wọ́n type message lórí WhatsApp. Wọ́n dẹ̀ fi ránṣẹ́ sí wa.
Àdúpẹ́ o.
Wọ́n kí wa fọ́dún.
Àdúpẹ́.
Ṣé ẹ mọ̀ pé wọ́n rántí wa? Òun náà fi kí wa. Lára àwọn tó type message yẹn, ibẹ̀ láti rí àwọn tó fi fọ́tò àgbò ránṣẹ́ sí wa. Fọ́tò ẹran ọdún, fọ́tò ní o. Ọdún wọn wá ní ká dúró pé bóyá ó lè jáde kó nu fọ́tò kò di ríìlì, ṣùgbọ́n a dúró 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 dúró.
A sì ń pẹran lọ́wọ́, èmi nígbàgbọ́.
So bí mo ṣe wá wo fọ́tò àwọn ẹran yẹn.
Okùn mi ò já. Mo rí ẹran bí ẹran máàlì ń bẹ̀.
Ẹrí mẹ́.
Mo rí kálá.
Torí irú àwọn ẹran tẹ̀yìn wọn láìkì. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹran ti wà.
Àdúpẹ́.
Tẹ́ ẹ fọwọ́ yín type message sí wa pa ọdún.
Àdúpẹ́ o. Àdúpẹ́, àmọ́ lórí.
Ṣé ẹran tẹ́ fi send message sí wa yẹn, ẹ ní fi gbọ́mọ̀ sí.
Àmì Ọlọ́run, àmì, àmì.
Lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Adúpẹ́.
Àmì.
Àdẹ̀mọ́ rírì pé ẹ kí wa kú ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe ń kí wa pa kú ọdún, àwa náà kí i pé ẹ̀yin náà kú ọdún.
Á dá padà fún bẹ́ẹ̀.
A sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Lẹ́yìn ìgbà náà, àwọn tó fowó ọdún ránṣẹ́ sí i. Ṣé ẹran tó fowó ọdún ránṣẹ́ ẹ rí pé ṣé ẹ rí pé ẹran ọdún kọ́ náà fi ránṣẹ́ o.
Mo ti jókòó dáadáa.
Kí ẹ wá ní ìwò ní àrè pé wọ́n ní gbéra chicken, gbéra ká chicken. Ṣé ẹran tó fowó ọdún ránṣẹ́ sí yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Wọ́n ní àwọn ò ní gbàgbé àwọn ọmọ yín studio. Wọ́n fi owó ọdún, wọ́n fi ránṣẹ́ sí yín. Ah, kọ́lọ̀ jẹ́ kí n rántí gbogbo wọn tán.
Èmi ò jẹ́ gbàgbé àwọn tó fẹ́ mi o.
So wọ́n fún yín lówó ọdún. Mrs Abraham lọ, wọ́n fún yín lówó ọdún. Grandma fẹ́.
Ẹ sọdá san san.
Sa sorry, ẹ bá fi kún, ẹ má bínú.
Senior advocate of QH Radio.
Mrs Abraham lọ, wọ́n fún yín lówó ọdún.
Bẹ́ẹ̀ ni.
Grandma àfin, wọ́n fún yín lówó ọdún.
Grandma. Àdúpẹ́.
Then Alhaji Tajudeen méjèèjì.
Àdúpẹ́.
Then Ìyá àdínì.
Àdúpẹ́. Ìyá àdínní, àdúpẹ́.
Then
Tí àdínní bá ti fa lówó ọdún, wọn jẹ fún àtúrò àwọn ìyá àdínní.
Ọdún wọn là ń ṣe.
Sọdún tó mo sí garafa lánàá tí mo gbàwẹ̀, ẹ máa sọ̀rọ̀ lálàjì ẹ alájẹ mọ ẹ máa ẹ já máa dárúkọ lọ́kà.
Ìwà tẹ́ máa pọ̀rọ̀ mọ́ lẹ́nu nísìn, ẹ bá ti ṣàbòsí, ẹ wà ní mọ̀ sọ̀rọ̀ lọ. Bá a tún ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan tó ṣe ń kí akú ọdún lọ́wọ́lọ́wọ́.
Àdúpẹ́ o, àdúpẹ́.
Irú Mr Adisa láti France.
Àdúpẹ́.
Wọ́n kí apapọ̀ ọdún.
Akíwọn ọdún. Akíwọn.
Ẹ̀ẹ́dẹ́ lẹ́yìn ìgbà náà, àwọn èyí sì tún sẹ́ndí fọ́tò ẹran ọdún. Ẹ wo àfẹ́ yẹn mọ́ o.
Àfẹ́ yẹn mọ́, ká má gbọ́ agogo mọ́.
Ah, àwọn òṣìṣẹ́ ti fara kí àfẹ́ fọ́tò ẹran ọdún mọ́.
Akẹ́ṣẹ́ spanyol.
Àfẹ́ pa. So adúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn wa.
Adúpẹ́ o, Abẹ́ẹ̀ni.
Mrs Akande láti Florida, wọ́n làwọn rántí ẹ̀yin àwọn ọmọ yín. Wọ́n ní, "Ah, Aláàjì, ọmọ yín, mo fẹ́ fún ọ lówó ọdún, ẹ má bínú kó kéré."
Àwọn sàbí.
Ẹ sàbí Ọlọ́run.
Ẹ̀yin.
Then bí n bá ṣe rántí màmá, mo sọ fún yín pé kọ́lọ́n jẹ́ kí n rántí gbogbo.
Àrántí bẹ́ẹ̀.
Ẹ bàbá Mrs Ọlábímpé, gbogbo wọn fún yín lówó ọdún.
Bàbá Adúpẹ́ o, adúpẹ́.
Then mo dẹ̀ jíṣẹ́ Mrs Abraham lọ àti Grandma Àfin.
Ìlọ bẹ́ẹ̀. Grandma àfin bẹ́ẹ̀.
Torí Mrs Abraham lọ àti Grandma Àfin, wọ́n rán mi sí Ayékòótọ́ àti Mr Seun.
Grandma Àfin bẹ́ẹ̀.
So adẹ̀ ti jíṣẹ́ fún wọn. So adúpẹ́ lọ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n celebrate because wọ́n ní Aláàjì, bí a bá tiẹ̀ lè ra àgbò fún yín, a gbọ́dọ̀ fún ọmọ yín lówó ọdún.
Adúpẹ́, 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 Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So mo á ní a bá ti ń dórí ètò, èyí jíṣẹ́ fún sàbí.
Àti dúpẹ́. Àti dúpẹ́ o, àdúpẹ́.
Sàbí tiẹ̀ tí a ń sàbí ń gbéraga ló wà lórí ètò lónìí.
Ara yín.
Ẹ pọ̀tọ́ ọ̀nà àwọn áńgẹ́lì tí ń rọ̀jò. Ọ̀tọ̀ láńgẹ́lì tí máa gba ẹ̀mí àwa kò ìyẹn ò tiẹ̀ lè ti.
Kò lè gbẹ̀mí wa nísìnyí.
Máa yẹ tiẹ̀. Ẹ mo fẹ́ kẹ́ fi ìgbéraga kí àwọn ará lé pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ nígbà tẹ̀ ń dúpẹ́, mo ní ìdúpẹ́ Mo ló kẹyọ kan.
Ẹ lọ́pẹ́ mẹ́ta. Lóòótọ́?
Ẹ.
Ọ̀yà.
Ètò kù náà ni pé ipò gbogbo á tún wà láyé tá a fi sọdún.
Olórí ọpẹ́ mọ̀ ní tẹ́ tó sọ yẹn.
Ìpè gbogbo á wà láyé tá a fi sọdún. Ó yẹ ká dúpẹ́ yẹn.
Pé òye náà pè ní ó yẹ ká dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́.
Ara sán.
Atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, Aláàjì.
Tó ọyẹ dúpẹ́ fúnra yín.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún ṣọ́ wa, kò wo ìwà wa, kò wo ìṣe wa, kò wo àṣìṣe wa, ṣùgbọ́n nínú rẹ̀ ọ̀fẹ́ rẹ̀, ó tún jẹ́ ká tó jọ gàràfà lánàá.
Ọlọ́run tó sọ yín dé yídì.
Ó fún wa lẹ́mìí àtàgbà tájọ gbàwẹ̀ lánàá.
Ẹ ń tẹnu mọ́ kinní
Aláàjì ẹlẹ́ni dúpẹ́.
Ẹ ọpẹ́ la ní ẹ bá ìní ẹ parọ́.
Àwọn ọpẹ́ náà ni pé ó fún alẹ́ mi àtàgbà tá a fi gbàwẹ̀ lánàá nínú àràfà tá a gùn ẹ̀ tó sọ wádà láàjì tuntun.
Ìní ìwà ní ẹ parọ́. Àràfà tẹ́ ẹ gùn.
Ó tún wá mú wa rí ọjọ́ tòní tó jọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù tó wá bọ́ sọ́jọ́ ọdún. Ìyẹn gbogbo ẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àràfà tẹ́ ẹ gùn.
Àdúpẹ́ torí pé ó mẹ́mí wá lọ́jọ́ tòní. Lágbára Ọlọ́run, àwọn tá a ṣe tí ọdún yìí láṣẹ tọdún tó ń bọ̀ nínú ayọ̀, nínú àlékún owó, àlékún ayọ̀, àlékún ọmọ, àlékún gbogbo tó dáradára lọ́lọ́ọ̀bà òkè yóò ṣe fún wa.
Àràfà tẹ́ ẹ gùn. Àràfà tẹ́yìn gùn.
Àdúpẹ́. Alájẹ tí ń tẹnu mọ́ bẹ́ẹ̀ ṣe tẹnu bẹ́ẹ̀ kí mò ń parọ́ ni, ẹ mọ̀ tẹnu mọ́ alájì.
Ọ̀dà.
Ẹ mọ̀ tẹnu mọ́.
Ẹ̀yin náà wo ọ̀rọ̀ àràfà tí DJ bá ṣe gùn, kéèyàn ló ń gàràfà lásìkò tí ń gàràfà lọ́wọ́, ibi ló sì jókòó sí.
Ṣé èmi ò sí ń bí lánàá?
Bẹ́ẹ̀ ni. Mo rí pé Mo rí pé orí bẹ́ẹ̀ yóò ṣe síbí lánàá yẹn, ó dàbí pé.
So tèmi bẹ́ẹ̀ ni. Alájì ẹ ti ní kí àwọn èèyàn mọ̀ tẹnu mọ́ àràfà mọ́.
Ẹ má bínú àti dáadé.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú wa tún rí tọdún yìí. Adúpẹ́ pé ẹ̀mí wa ò bá lọ, a sì fojú sunkún ẹnì kankan.
Bẹ́ẹ̀ ni.
Torí Ìdí tí mo sọ bẹ́ẹ̀, ó ní tí mo rí tí mo sọ bẹ́ẹ̀, Aláàjì.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọyẹ ṣáwò, ẹ ṣáwò.
Ó lẹ́nìkan tó jẹ́ pé mo mọ̀ ní àdúgbò mi tó tọ́ bá ti ti fi ṣẹ́ bọ̀ báyìí, yóò kọ́kọ́ kí àwọn èèyàn ní gbogbo junction kó tó máa lọ ilé.
Kó tó di pé yóò wọlé rẹ̀ àbí?
Àná tí màá àná tí àwọn gbọ́ báyìí, wọ́n ní pé má tó ń bọ̀ láti túbà, mọ́tò yá gba power bike ẹ̀.
Àkọ́kọ́ kí àwọn ará ilé. Ó parí.
Ó sì gbàbẹ̀ lọ.
Ọlọ́mọdé àríwá.
Mo ṣe ni pé àdúpẹ́ tiwa ò kì í ṣe bá a fi yọ o, ṣùgbọ́n ọlọ́mọdé kára rẹ̀ fẹsẹ̀ sí.
Ọtọ́pẹ́. Ọtọ́pẹ́, ọtọ́pẹ́.
Mo ṣe ni àdúpẹ́ pé à ń sọdún lọ́jọ́ tòní.
Ìtẹ̀yìn tẹ̀ tiẹ̀ gàràfà bá fi ń ṣàdúrà fún yàn, èèyàn gbọ́dọ̀ máa sàmì ni àbẹ́mọ̀ ayé gbẹ̀ngbẹ̀. Wọ́n lẹ́yìn tẹ́ gàràfà tẹ́ ẹ bá fi lé ń pray fún yàn.
Aláàjì, tá a ti ń sọ̀rọ̀ àràfà tó wá pè wọlé, wọ́n mọ̀ bí mi àràfà tí mo ẹ ti ń sọ̀rọ̀ àràfà bẹ́ẹ̀.
Ẹ lẹ́yìn gàràfà ni.
Mo gùn.
Iná ni.
Mo gùn. Mo á gùn nínú àwẹ̀, nínú àwẹ̀.
Ẹ bá Ẹ tún gbàwẹ̀ ètò jẹ́ mọ̀ pé gàràfà nù, torí tí wọ́n sọ ni pé ẹ bá gàràfà, ó ti ní ládàá. Ẹ tí ó bá wá lé gàràfà kó fi tó wà lé kan fáwẹ̀ di.
Torí pé mi wá gùn, mo fẹ́ kí ládàá mi pọ̀.
Ẹ wá dọ́bù ẹ̀.
Mo dọ́bù ẹ̀ ní.
Tó ẹ máa kí àwọn ará lílo.
A kí gbogbo ilé pé Aláàjì.
Àwọn ọ̀rọ̀ tí ń gbọ̀rí Onímọ̀gbà.
Aláàjì. Aláàjì, tí ládàá bá pọ̀, a mọ̀ fẹnu apín ládàá kiri pé wọ́n lọ bá rántí àwọn ẹni inú Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Àbí lẹ́yìn yẹn gba aládùúgbò. Bẹ́ẹ̀ ni, ó ti yé mi. Kódà ọ̀sẹ̀ wáyé ń báyìí ni rọ́ọ̀nù o.
A kí gbogbo ilé pé a kú ọjọ́ Jímọ̀ ọjọ́ tòní.
Jímọ̀.
A kí wa pé a kú oṣù tuntun, a kí wa pé a kú ọdún. A kí gbogbo wa pátápátá tí ọdún bá bá láyé pé a kú ọdún ọjọ́ tòní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, a kí wa o ìpè a kú ọdún. Àwa afápá bíi àwa ń kí wa pé ẹ ṣeun o, ẹ kú ànáwọ́ sí ẹ̀wọ̀ ọdún tẹ fún wa. Akínkínyìn o, ẹ ṣeun. Akínyàn ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, gbogbo ẹ̀yin tí ẹ fi owó ọdún ránṣẹ́ sí wa pátápátá, àtẹ̀yìntẹ̀ fi ránṣẹ́ náà, akínyìn pé ẹ ṣé o, pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Gbogbo àtẹ̀jíṣẹ́ tẹ fi ránṣẹ́ náà tẹ̀ kí wa kú ọdún, àti fọ́tò ẹran ọdún tẹ fi ránṣẹ́ náà, a rí o, àdúpẹ́, ẹ ṣé o. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà níbi ìbọ̀lá gbàjú tó gbé mọ́ sí ayé ọbẹ̀. Káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Nígbà tèmi wọlé sórí ètò, ìgbà tèmi wọlé sórí ètò, èmi kí lọ́lé màmá, mo kíyà ẹgbẹ́ wa, ṣùgbọ́n mo rí i pé ẹ̀yin ò kí lọ́lé màmá.
Àwọn alára fà. Bẹ́ẹ̀ni. Ẹ kí wọn, ẹ kí wọn lórúkọ gbogbo wa ni. Lọ́lọ́bà ọ̀gá máa pè tẹ́ bá ti ń kí àwọn ẹ pé lórúkọ gbogbo wa lẹ ṣe kí wọn.
Ok, ẹbí ní lómi.
Ó dáa, èmi náà gbà pa tẹ́ bá ti ní ẹ̀ kí wọn, tẹ́ bá ti lẹ́ kí wọn, ó kì í fi ẹnu ládàá mi kí mi kí wọn.
Ṣé ẹ̀gbọ́n tí mo rò ní pé ẹ̀yin tẹ́ gàràfà tẹ́ ẹ bọ̀. Tí mò ń sọ nìyẹn, irú ẹnu àràfà ní
Mi máa gbàjẹ́ ń gbà mí gbọ́dọ̀ bẹ́ẹ̀ pé mo gàràfà.
Mọ́gbà ìgbọ́kẹ̀ ọlọ́mọdé àdáràn.
Àkì.
Tá a bá gbà ìgbọ́ ta alátùgbàgbọ́ ṣé bá àràfà ti gánà lẹ́gùn ẹgbọ́n ayé gbẹ̀gbẹ̀.
Aláàjì.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Mo lọ, mo bọ̀.
Ẹ bọ́mọdé mọ́mọ́. Ṣé bá àràfà ti túndùn àbíbodè.
Bọ́mọdé Aláàjì. Agàràfà tọ́lọ̀ ti rí wa.
Ní mọ́kà ẹ ti wá dé nìsín private jet.
Torí àwọn olólùfẹ́ wa mo ṣe dé, Aláàjì.
Ọyẹ bọ̀ bọ́rọ̀ bọ̀.
Akí matron wa, kí ẹgbẹ́ wa, kí lọ́lí màmá mọ́mí wa, akí wa pé ẹ ṣeun o, ẹ kú gbogbo gbà, ẹ lágbára Ọlọ́run bá òkè ohun ìbànújẹ́ kò ní kángun sọ́dọ̀ tẹ̀yìn náà.
Ìyá mi wà o.
Ẹ ṣeun ní gbogbo gbà. Akí pé ẹ kú ọdún, àkú ìyèdún, gbogbo aláṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àti gbogbo ẹ̀yin màmá wa pátápátá o, ẹ̀yin bàbá wa, akí wa pé àkú ọdún, àkú ìyèdún.
Ọ̀pọ̀ ọdún la ṣe.
Alẹ́ nìkan béèrè pé ṣé Lọ́lí Mama, wọ́n ní ṣé Muslim ni wọ́n ta fi ń kí ọkú ọdún ni? Mo ní ah, ẹ̀ ń tọ́jú bàbá láyé, ẹ̀wọ̀n tó jẹ́ ìyá ẹgbẹ́, ọ̀rọ̀ ìyá ẹgbẹ́ dàbí ọ̀rọ̀ ẹ̀ ń tọ́jọba nínú ìlú. Ṣé ẹgbẹ́ tó bá jọba á bá Muslim ṣe?
Ẹ tó béèrè béèrè.
Ayò.
Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, ṣé lọ́ọ́ àwọn gbowó lẹ́kùn kẹ́ mọ́ fáwọn aláwẹ̀? Kí ló tẹ̀sí ní aláàjì kí ló tí lọ́ọ́ máa gbowó lẹ̀? Ṣé Muslim ni wọ́n ni?
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí wà láìtàlẹ́, ọ̀rọ̀ ńlá ni. Ìdí abájọ ni pé ṣé n pa sọ̀rọ̀ táìmù kan, adúpẹ́ pé kíní yẹn ti lọ́lẹ̀ báyìí. Nígbà táwọn èèyàn sọ pé wáyé tẹ́ máa ń kí Lọ́lí Mama nìkan jù, ṣáwọn nìkan lẹ́ máa ń kí jù ní ẹlòmíì tiẹ̀ torí ẹ̀ bínú pé òun ní gbọ́ rédíò mọ́ gbà yẹn. Adẹ̀ràn tó jẹ́ pé wọn àwọn kan sọ nọ́mà bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn ṣé nígbà tí ẹ bá fẹ́ takù pé à ṣé Lọ́lí Mama jẹ́ Muslim tẹ́ fi ń kí wọn kú ọdún?
Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀
Ọgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ tí Lọ́lí Mama gbé owó ńlá lẹ̀ tá a fi ń distribute àwọn foodstuff káàkiri ìgboro Ghana bíbáyìí, tí gbogbo èèyàn gba oúnjẹ tí wọ́n yóò tán ṣàdúrà, ọ ẹ̀kọ́ tó lè sọ pé à ẹ jọ̀ọ́ o, Lọ́lí Mama ṣe Muslim o, ẹ má jẹ́ kán ra nǹkan fáwọn aláwẹ̀ o.
Wọn rántí ń gbà ẹ béèrè.
Ara Nàìjíríà kan gbà bẹ́ẹ̀.
Wọn rántí ń gbà ẹ béèrè.
So bí ọ̀rọ̀ tí ẹ ṣe rí, a máa ń sọ̀rọ̀ yẹn, ipa tí Lọ́lí Mama kó, tí a bá ń kí wọn lọ títí táyé ó fi parẹ́, ó tó bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ràn wọ́n, wọ́n dẹ̀ jíṣẹ́. Ọlọ́run máa ń rẹ́ lómi tí ò kì í jíṣẹ́.
Alhaji Bàbá appreciate Ọlọ́run gan lọ́wọ́ ni kò ní ṣe mí fún wa.
Asọ́jọ́ kan pé Ọlọ́run tó jẹ́ kí alihamudulilayi wà, Ọlọ́run gan mọ̀ pé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ló ṣe jẹ́ kí alihamudulilayi wà ní Kùránì.
Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́
A jẹ́ gbọ́ pé kì í jẹ́bà kì í jẹ́ ìkọ̀kọ̀ rẹ náà, ọpẹ́ náà tó kún jẹ́ Olúwa náà. So la fi rí pé tá a bá ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá lọ ní títí ayérayé, ṣe rí wọn bá nǹkan tó ti ṣe sẹ́yìn yẹn, tá a bá ń dúpẹ́ lọ́wọ́ wọn títí ayérayé, ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Kò dẹ̀ àìmọye, ẹ wá gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà láyé tó jẹ́ pé wọ́n rí oore tó ju eléyìí tí Lọ́lí Màmá ṣe fún wa lọ times 100, ṣùgbọ́n wọn mórí ẹ ní gbọ́kàn dúpẹ́ níta gbangba. Kọ̀rọ̀ ni wọ́n ti máa ń dúpẹ́ lọ́wọ́ olórí àìṣe ẹ ló sà, ẹ ṣe sà, ẹ ló máa ṣe máa o, ẹ ní gbọ́kàn lórí rédíò kan máa dúpẹ́. Ṣùgbọ́n ẹni tó bá ṣe rere, ẹ jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé Ó ṣe rere.
Ó ṣe rere.
Ìdí tá a fi máa ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá ní gbogbo ìgbà nìyẹn, àti gbogbo ẹ̀yin ìyá wa. Ẹ rí i pé àwọn ìyá kan bẹ tí pé tí a bá rántí wọn báyìí, á sọ ni pé ah, ipa táwọn ìyá ìkó kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Fọwọ́rọ́ sẹ́yìn.
Ẹ worú Mrs Margaret Agboola.
Agboola.
A sọ pé lára àwọn ipa tán ìyá yìí náà ti kó ní rédíò yìí rí, ipa wọn ò ṣeé gbàgbé. Ó dàbí àwọn tí wọ́n gba òmìnira Nàìjíríà.
Nàìjíríà ni.
Ọ̀tọ̀ làwọn tó gbòmìnira, ọ̀tọ̀ làwọn tó wà níjọba ń sìn.
Tó wà bẹ́ẹ̀ níjọba nísìn.
Táwọn tó gbòmìnira yẹn, tí wọ́n bá gbòmìnira,
Àwọn tó wà bẹ́ẹ̀ nísìn ò ní sí bẹ́ẹ̀.
Àwọn tó wà bẹ́ẹ̀ sí òní sí bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ ó wọnú ara wọn. So adúpẹ́ lọ gbogbo yín, ojú òde ní ti gbogbo ẹ̀yin ya pátápátá.
Adúpẹ́, adúpẹ́,
Kódà ẹni tó jẹ́ pé contribution lórí ètò lásán tó kàn ń dá sétò, ipa tẹ́ ẹ kó kò kéré nínú ayé. Àbírú Mrs Abraham ìlọ, Ipa wọn ò kéré.
Ìlọ. Kò kéré o.
Akọ̀wé kéèyàn tó di akọ̀wé àgbà, akọ̀wé gbogbogbò. In fact,
Ká máa ṣe ẹṣin ọmọ àgàn bọ́ máa ti ìtàn kọ́nù bọ́ máa ti sọ tán.
Ẹ ṣe mà, ẹ ṣe mà, ẹ ṣe mà.
Wọ́n gbọ́dọ̀ sọ tó ń bẹ nínú ìtàn.
Wọn aláàjì, mo tún wá rántí kinní kan. Ṣe ní ìgbà tí Jésù kọ́kọ́ wálé ayé, wọn àtàwọn Peter àti Pétérù, wọ́n pàdé ara wọn lórí bíríìjì kinní kan. Mọ́mí, ẹ ṣe mà, ẹ jẹ́ kẹ́ lómi wálé. Ṣé wàá rí, ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún ilẹ̀ kan, aláàjì, àwọn tí ó kọ́kọ́ wọlé sí kinní yẹn gangan.
Tẹ́ bá rí wọn tó wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àmọ́ ti parí ọ̀rọ̀ nìyẹn.
Tí màmá bá ti wá di pé so nígbà tó gbọ́ ẹ̀rọ àti ẹ máa bí tó wà láàjì.
Wọ́n ti parí ọ̀rọ̀.
Ẹni mélòó mi láàyè. Adúgbò lọ́wọ́ Ọlọ́run. So senior prophetess Mama J, adúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Ìyá yìí náà ń fi wá ṣeré. Senior prophetess Mama J, lára àwọn old fans tó jẹ́ pé wọ́n ṣì ń wà ń bẹ́ títí dọ̀la.
Mama J.
Senior prophetess Mama J, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, akí wọn wọ́n káàbọ̀ sí orí ètò.
Adúpẹ́ lọ́wọ́ wọn. Akí wọn
Adẹ̀kí ambassador Májì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Májì agbọ̀rọ̀dùn.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland, akí Mrs Taiwo pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni o, akí wọn.
Akí Mrs Ọlábímpé. Adẹ̀kí Mrs Monique Akínpẹ̀lú, lára àwọn tó jẹ́ pé ipa ribiribi ni wọ́n ti kó nílé iṣẹ́ yìí tí àdẹ lè gbàgbé wọn.
Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú, akíyàn, adẹ̀ tó ń dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo gbà.
Akínpẹ̀lú.
Akí Mrs Ọmọ́tọ́lá Ọlárẹ̀wájú, Akí káàbọ̀.
Akí wọn káàbọ̀.
Adẹ̀ kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà. Bákan náà la kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Akí wọn káàbọ̀.
Akí ẹ pé wọn káàbọ̀. Mrs Ọmọwá láti United Kingdom, Akí Mrs Ọmọwá.
Akí wọn káàbọ̀ sórí ètò.
Adẹ̀ kí Alájà Dáúdù Àti kí ẹlẹ́ẹ̀kan náà akí Mr Moses D1 láti France.
Akí wọn o.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akíyèyé oge QH Radio, ìyẹn Mrs ID Noble. Akí ẹ pé wọ́n káàbọ̀. Mr Alaba láti UK, akí ẹ o pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akímọ̀mọ̀ yanyan pé wọ́n káàbọ̀ sórí ètò bákan náà.
Akí wọn káàbọ̀.
Tó gbogbo èèyàn ara lé, lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo ara lé tán, ẹni pé lẹ́nìí ọ̀dọ̀ matron wa láti bẹ̀rẹ̀ kíkí. Ọ̀dọ̀ matron wa láti bẹ̀rẹ̀ kíkí.
Ṣé ẹ ti kí mi, Aláàjì?
Ẹ̀yin kọ́ ni matron wa.
Mo ní ṣe ẹ ti kí eyín sọ pé èmi, mo ní ṣe ẹ ti kí èmi.
Sẹ́yìn.
Pé bàtà bẹ̀rẹ̀ tó a sọ pé ayé kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ayé Mr ayé kò tọ̀ ọ̀tọ̀.
Ọ̀tọ̀, bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní department tiwọn.
Ayé matron.
Ọ̀tọ̀.
Àmàyé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ayé tèmi náà, ṣe ẹ ti kí mi láyè mi?
Tèmi rò ní pé ẹni tó bá gàràfà tó bọ̀, ewu làbúrò tó mọ̀ kí.
Aláàjì, ẹ ti kí mi náà ní pé ẹ ti dárúkọ pé mo gàràfà mo bọ̀ yẹn, ẹ ti kí mi náà nù, torí lórí ètò wọn fẹ́ tó gàràfà tó bọ̀.
Torí àràfà tí yín yẹn, ẹ rí i pé kì í sọ àwọn àràfà tó kọ́ mọ̀. Tẹ bá ṣàkíyèsí àràfà tẹ gún dáadáa.
Aláàjì ṣe Tẹ́ ẹ bá lọ.
Láàrin mi àti ẹ mọ̀ pàrọ̀. Àǹtí Òrékè, akí àǹtí Òrékè náà káàbọ̀ láti Amẹ́ríkà.
Àràbà tí mo gùn ọ̀ ara yín gùn ní, Aláàjì.
Evangelist Stephen láti UK.
Akí wọn káàbọ̀.
Grandma àfin, akímọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Káàbọ̀ sórí ètò.
Àwa kí ọmọ jẹ́jẹ́ láti Dubai.
Akí wọn káàbọ̀.
Ọmọ orúkọ wọn méjì náà dàpọ̀, wọ́n làwọn ní àwọn ní dókítọ̀ ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí, ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí.
Mo láìkó orúkọ yẹn.
Àwa àmọ̀bọ̀yọ̀ ọmọ jẹ́jẹ́ ni wọ́n sá o.
Dr. Ọmọ jẹ́jẹ́.
Àwa àmọ̀bọ̀yọ̀ ọmọ jẹ́jẹ́ ni wọ́n o. Wọ́n ti ẹ̀ lọ́pàdé láràfà. Ah, ẹ ti mọ̀ pé wòye sọ ọmọ jẹ́jẹ́. Yóò yé yín.
Aláàjì, kì í náà sọ.
Wọ́n ní wàhálà àràfà yìí wá pọ̀ ò pé àràfà yìí, wọ́n ní wàhálà ẹ̀.
Ẹ bí wọ́n rí mi lọ.
Iná wọn sọ, wọ́n rí yín ni.
Bẹ́ẹ̀.
Wọ́n rí yín ni. Kọ́lọ́mbà kọ́lọ́mbà àdáríjà yìí.
Aláàjì, tètè náà pẹ̀lú àwọn dr. Ọmọ jẹ́jẹ́, ṣé ẹ gbà?
Ẹ bọ́ ọlọ́mọdé àdáràn. Àjẹ ẹ̀dá kò sí gbà tẹ́ ẹ̀ bọ́ sí ẹ̀kẹ́ yọtán ṣé ẹ̀ mọ́ làwọn akọ́kọ́ jára mi àbọ̀.
Aláàjì, tí máa sọ pé èmi náà ọmọ jẹ́jẹ́ ni mí.
A ti mọ̀ á kàn ní ìyànà èrè wà o.
Aláàjì, ẹja wọn bẹ́tò lọ nínú tí àwọn mẹ́pọ̀ ọmọ jẹ́jẹ́ ni mí.
Ń bò ẹ bá ní ẹ̀dá kan àyíbọ̀bọ̀, ọmọ jẹ́jẹ́ ni wọ́n o. Òun tè ti sí nọ́mbà mú, òun tè kó bá rẹ̀ tó ṣe rí ibi tí a máa lọ.
Bẹ́ẹ̀ni.
Mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù lórí ẹ̀, mo fẹ́ play ẹ̀ ni. Mr. Yomi Fabiyi, wọ́n give àwọn update kan ní bí ọjọ́ mélòó kan. Wọ́n láwọn àwọn nǹkan tó wà nínú phone forensic tí wọ́n ti ṣe so far. Wọ́n sọ jáde nígbà tí a play àwọn kan tó jẹ́ pé àwọn àṣírí kan wà tí wọ́n ló ti jáde. So but tí kò kì í yéèyàn nínú ọ̀rọ̀ justice for Mohbad yẹn ni pé ẹnìkan jáde, wọ́n ń pè ní Sami Jojo.
Sami Jojo.
Lára àwọn tí ó jẹ́ TikToker ó lẹ́ni yẹn. Wọ́n dẹ̀ sọ pé ẹni yẹn náà ti rìn jìnnà nínú justice for Mohbad. Gbogbo àwọn update tí Mr. Yomi Fabiyi give pé àwọn àṣírí tó wà nínú fún forensic tí wọ́n ṣe, pé wọ́n ti ka díẹ̀ jáde ńbẹ̀. Wọ́n ti sọ àwọn ibi táṣìírí dé dúró àtàwọn tó ṣẹ́kù. Wọ́n náà ti ṣe fún forensic fún àwọn èèyàn kan, wọ́n dárúkọ àdúrà àtàwọn èèyàn kan. But fún forensic tí gbogbo ayé ti wá gbọ́, tí ọkàn wa dẹ̀ ti ń balẹ̀ wípé wọ́n ti gbégbèsè tó yẹ kán gbé lórí ẹ̀, inú wa ti ń dùn pé ká máa wo ẹni tí ọpọ́n sún kàn tí wọ́n tún máa ṣe fún forensic ẹ̀, torí wọ́n ní nínú pé wọ́n ń ṣe fún forensic yẹn, wọ́n rí conversation àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ikú Mohbad yẹn. But lẹ́yìn tí gbogbo wa ti ń dunnú, tá a dẹ̀ ti ń jubilate pé Mr. Yomi Fabiyi ti ṣiṣẹ́ jìnnà, òun ní Sami Jojo ni wọ́n jáde. Wọ́n ní gbogbo nǹkan tí Mr. Yomi Fabiyi tí wọ́n gbé jáde yẹn, ẹ jẹ́ á gbọ́ látẹnu wọn, ẹ jẹ́ á gbọ́.
Ni mo ti kà á, not now. Kọ́ tí Mr. Yomi kà lé ni mo ti kà á, not now.
Ẹ má gbàgbé, kò ń ṣe ní làwọn kà bí some weeks ago.
Ego, bẹ́ẹ̀ni.
Kò tí kódà kò tí ì pẹ́ tí wọ́n ka àwọn kinní yẹn. Ẹni wá lòun ti ka kinní yẹn láti bí 2 months ago pé irọ́ ni, pé update Mr. Yomi Fabiyi wá gbé jáde yẹn pé nǹkan tí ò ṣẹlẹ̀ ni wọ́n sọ. Ah. Ta la wá fẹ́ gbàgbọ́ báyìí torí Ọlọ́run? Ẹ já gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
This same chat tí kọ́ tí Mr. Yomi kà lé ni mo ti kà á, not now. This same chat tí Mr. Yomi kà yìí, Mo ti kà á not last month. And I don't want the truth is this. Ìfẹ́ jẹ́ kí nǹkan tó wà nílẹ̀ kó bàjẹ́ ju báyìí lọ.
Ẹ máa de kó bàjẹ́ yẹn.
Everybody listening to me. Nǹkan tó wà nílẹ̀, ẹ má jẹ́ kó bàjẹ́ ju báyìí lọ. Because if I speak, nǹkan máa bàjẹ́, nǹkan máa bàjẹ́ gan.
Eh?
And I don't want to speak. I go to Panti, I go to station, I have information, I ask questions, what is going on? So let us be civil.
Na Sami Jojo.
Because if I speak, I swear to God, nǹkan máa bàjẹ́. Whoever that is doing good on Justice Mohbad should continue. Whoever that is doing bad should continue. There is no phone forensic anywhere.
Ṣe ẹ ayé gbẹ̀ngbẹ̀ ṣe níbi tí kinní yẹn fẹnu sọ, mo pọ̀ sẹ́ni o. Wọ́n ní kò sí nǹkan tó jọ pé wọ́n ṣe fún forensic rárá. Bọ́ ìbéèrè ni pé ṣé Mr. Yomi Fabiyi náà tó ń tàn wá ni? Ẹni yìí sọ̀rọ̀ òun làágùn ni o, pé ó ló ń dùn òun bí Mr. Yomi Fabiyi ṣe jáde tí wọ́n sọ pé àwọn fún forensic táwọn ti ṣe tí wọ́n dẹ̀ ń kà jáde. Ó ní tán kà jáde pé kò ń ṣe fún forensic, pé kò sí nǹkan tó jọ fún forensic rárá. Ṣé ó possible kí Mr. Yomi Fabiyi máa parọ́ fún wa ṣá? Ẹ já gbọ́ díẹ̀ sí.
I put it to you, there is no phone forensic anywhere. And I repeat again, Mr. Richard yẹn, tí wàhálà yẹn bá fẹ́ pọ̀ jù, I will go to zone 2 tomorrow. I will go and confront Mr. Richard about that phone forensic. If truly it was done, it was done.
Sam Jojo, please, one second.
Please hold on, please hold on, please.
No.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
It is my platform. Can I talk, please?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
No, can I talk? You will talk, Sam.
Lagata.
Can I interject you? Oh, one second, please.
Lagata, can I talk, please?
I have to interject Sam Jojo first. One second, please, Mr. Yomi. Sam Jojo, whatever we say on this platform, you have to have evidence to back it up.
Lagata, oya, interject me.
We listen.
Now.
Hold on now. Hold on. We listen.
Okay.
Lagata, can you just shut him up immediately?
No, please.
Because Eli said that everything that in that
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, mute. Wọ́n ti bú wa lẹ́ẹ̀kan pé I should take charge of my platform.
Because bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ti believe fún forensic, àwọn kan wá dẹ̀ ti balẹ̀ pé wọ́n ti ṣe. Ẹni tó tún jáde tó sọ pé kò sí fún forensic anywhere yìí, ewu la fẹ́ dì mọ́ báyìí? Mr. Yomi Fabiyi fi dá gbogbo èèyàn lójú pé àwọn ṣe. Ẹni sọ pé kò sí nǹkan tó jọ. Ẹ mọ̀ kí nínú àfẹ́ bá fẹ́ kí la fẹ́ káwọn public ò dì mú gangan, point wo la fẹ́ kán mú dání báyìí?
Or our platform. So please, I'm coming, please, Mr. Yomi. In this platform, we listen. We try not to judge unless you come with evidence that there was no phone forensic work for whatever you want to counter, please. If you don't have evidence for it now, please hold your peace and keep it, brother. Please. If you have to say anything, you have to back it up with an evidence. Continue, Mr. Sam Jojo. Then after that, Mr. Yomi can talk.
I understand you. Whatever I want to say, I should back it up with evidence. And this is what I will do. I will go to zone 2 tomorrow. That Mr. Richard, I will speak to Mr. Richard. I go to Panti, I ask.
Let that one be in your mind. Let that one be in your mind.
Hold on, please. Hold on, please.
Anyway, ọ̀rọ̀ ikú tí wọ́n fẹ́ sọ yìí, ẹ jẹ́ kí a má lọ níbẹ̀. Eléyìí tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé nígbà tí justice for Mohbad yẹn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa dàrú, ètò ń dàrú náà ni pé tẹ́nìkan bá lọ báyìí pé òun ṣe nǹkan kan, àwọn kan máa counter ìpè irọ́ ló ń pa. Ìmíì wà tó jẹ́ pé tó bá counter ìpè irọ́ ló ń pa, ó lè jẹ́ pé lóòótọ́ irọ́ ló ń pa lóòótọ́. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé ẹni yẹn ti ṣe lóòótọ́, wọ́n kàn fẹ́ da nǹkan tó gbé dání rú ni. Ṣé ọ̀rọ̀ justice for Mohbad, ọjọ́ wo ni wọ́n fẹ́ já? Ṣe pé àwọn set míì tún lélẹ̀ eléyìí ohun tó ṣe ọ̀rọ̀ bàbá Mohbad àti Yomi Fabiyi náà tó ń fa nǹkan sí. Mr. Yomi Fabiyi ní gẹ́gẹ́ bí ìwọ̀nba orúkọ táwọn ní, kí làwọn fẹ́ gbà nínú kan máa parọ́ pé fún forensic ó ti wáyé, but ẹni ní kò sí nǹkan tó jọ, kí làwọn fẹ́ dìmú báyìí?
Ẹ ṣe, Alhaji akí gbogbo lélẹ̀ kan sí. Alhaji, ọ̀rọ̀ tí ẹ gbé wá yìí, Nínú ọ̀rọ̀ mọ́mí wa Mrs. Lọ́ni máa ti mú nínú ọ̀rọ̀ wọn tó máa sọ wípé tí ìbá ṣe wípé àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà wọn á sọ èyí tó tọ́ àti èyí tó yẹ ni ká ní wọ́n ṣe gbogbo eléyìí ní máa ṣẹlẹ̀ Aláàjì. Nínú ètò tẹ ọ̀rọ̀ tẹ ètò tẹ gbé wà náà máa ti jẹ́ káwọn èèyàn táwọn èèyàn máa ń jókòó pé à ń support Yomi Fabiyi. Tí Yomi Fabiyi bá tó bá jáde wípé àwọn ṣe fún forensic, òun ló lọ síbẹ̀ tó bọ̀ tó sọ pé nǹkan tó ń bá bọ̀ ni. Àwa ò lọ síbẹ̀. For the fact that ó lọ síbẹ̀ ò bọ̀, àwa máa gbà pé a gbọ́ pé ó lọ síbẹ̀, àwa dẹ̀ máa sọ jáde pé Yomi Fabiyi lọ sí báyìí báyìí báyìí, ṣùgbọ́n àwọn ò tí ì gbà pé bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tá a máa ń sọ, àwọn èèyàn wa nírí pé à ń support Yomi Fabiyi, à support ẹnì kankan torí pé òun ló lọ síbẹ̀.
Látàdé à ń sọ tí à ń gbọ́ Tó dẹ̀ sọ.
Àwọn tó ń sọ pé kò rí bẹ́ẹ̀, ilé làwọn wà o.
Ṣé ẹ̀gbọ́n nìkan béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni yẹn pé kó tó sọ̀rọ̀ o, ṣó lẹ́fídẹ́ǹsì pé kò ṣe?
Òun lọ síbẹ̀. Bẹ́ẹ̀ Aláàjì, ṣé ara tó ń sọ̀rọ̀ yẹn ipe kó tó sọ̀rọ̀, ṣó ní evidence láti back up? Kọ́lọ́ ń bá wa kẹ́niyẹn dáadáa, ọpọlọ ò ní dàrú. Ọ̀rọ̀ tẹ́ni yẹn béèrè, ọ̀rọ̀ tó lọ́pọlọ jù ló béèrè.
Pé kó tó takù.
Aláàjì, ẹ wo ìbẹ̀rẹ̀ audio tẹ play, ẹ wo ohun Sami Jojo níbẹ̀rẹ̀ bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ o, wípé òun ti ń gbọ́rọ̀ láti 2 months ago ipe kò rí bẹ́ẹ̀. Ẹ wọ́n gbà tí wọ́n throw question sí wípé kó tó lè máa sọ̀rọ̀ báyìí pé ó gbọ́dọ̀ ní backup.
Voice yẹn drop.
Voice yẹn drop. Ẹ wo nǹkan tó fi padà dáhùn ọ̀rọ̀ yẹn, òun máa lọ rí ẹnìkan, òun máa lọ béèrè. Meanwhile, ó ò tí ì lọ béèrè.
Kó tó takù.
Alhaji, mo wá takùn yín lọ́fíìsì pé báyìí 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 ṣẹlẹ̀, ẹ̀ ń bi mí pé kí n tó máa takùn ọ̀rọ̀ yìí o, kí n mú evidence jáde o.
Aláàjì ó rèé.
Mo ní òkè, màá ṣẹ̀ wá padà lọ.
Ok, Aláàjì, ẹ má worry.
Ẹ jẹ́ màá ṣẹ̀ lọ padà lọ béèrè, màá lọ wá evidence.
Ẹ fún mi dọ̀tún la láti lọ sí.
Ẹ jẹ́ wá sọ wípé ó wá padà lọ sí zone 2 tó ló fẹ́ lọ, kó wá débẹ̀, kó wá ló ti ṣe, kí wọ́n ló fẹ́ sọ fáwọn èèyàn.
Wọ́n ló ti ṣe o.
Meanwhile, mi kì í ṣe pé mo support Mr. Yomi o. Meanwhile, ọ̀rọ̀ tó ti sọ jáde yìí, ọ̀pọ̀lọpọ̀ ti kárí ọ̀rọ̀ yìí pé ṣe ti rí báyìí, Yomi Fabiyi tún ti gbé wa gógó, ó ti ń parọ́. Èmi ò sọ pé Yomi Fabiyi sọ tòótọ́ àbò ń parọ́ o.
Ẹ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ̀ wọ́n là ń sọ.
But Yomi Fabiyi níbi tórúkọ ẹ̀ dé, tẹ́wọ́n sọ pé Yomi Fabiyi ń wá owó, kò sẹ́ni tí ó kì í wá owó.
Kò sí.
Ó wá owó, kò wá owó, Kò káyé tiwa.
Everybody ló ń wá owó. Ṣùgbọ́n ṣé yóò deliver tó ló fẹ́ ṣe?
Ṣó ń deliver nǹkan tó ń sọ? Yomi Fabiyi ló jáde, kò sẹ́ni tó force jáde o, kò sẹ́ni tó gbébọn sí lọ́rùn jáde pé ó yá lọ sọ pé ó tún ti ṣe fún forensic. Òun ló jáde tó ní wọ́n ti ṣe fún forensic àwọn báyìí báyìí báyìí. Sami Jojo wá jáde pé oyin tó ń sọ, òun ti kà láti 2 months ago pé kò rí bẹ́ẹ̀. Alájẹ ìjà ọ̀sẹ̀ pé kò rí bẹ́ẹ̀ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ti di ọ̀rọ̀ yẹn mú pé Yomi Fabiyi ti gbèrú ẹ̀dẹ̀, ó ti ń ta àwọn bákan báyìí káwòdì. Ẹ wá wo question tẹ́ni wá bí Sami Jojo pé tó bá ń sọ̀rọ̀, kó ní ọ̀rọ̀ pẹ̀lú backup, pẹ̀lú evidence. Ẹ wo bóun ẹ̀ ṣe drop níbẹ̀ yẹn.
Bí ọ̀rọ̀ tẹ sọ.
Tó ní pé òun máa padà lọ béèrè, òun máa lọ sí zone 2.
Voice yẹn drop.
Tó bá lọ bẹ́ẹ̀ tó lọ béèrè, Nàìjíríà tá a wà yìí, tí òun bá wá ti ṣe gẹ̀tẹ́ ni ẹ bá sọ pé wọ́n ti ṣe ń kọ́, ohun wo ló fẹ́ fi jáde wípé ọ̀rọ̀ ọjọ́ yẹn kò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́? Meanwhile, ìgbà tí wọ́n bá padà jáde, àwọn ogunlọ́gọ̀ tí wọ́n gbé ètò kọ́kọ́ sọ yìí, wọ́n ní padà gbọ́ yẹn mọ́.
Ó lọ̀rọ̀ tẹ sọ, wọ́n sì pé káwọ́ voice méjèèjì.
Ohun tó Problem tá a ní ní Nàìjíríà nìyẹn, problem tá a ní.
Voice bẹ̀rẹ̀.
Alájẹ yìí náà, ẹ wo former governor Fubara nígbà tí wọ́n suspend ẹ, wo ogunlọ́gọ̀ tó tẹ̀lé ní state tí wọ́n support ẹ̀, tí wọ́n jáde pé kí ló fẹ́ yọ governor àwọn, wọ́n bú Tinubu, tí wọ́n ń jà fún.
tí wọ́n ń jà fún. Ó di lónìí.
Ṣùgbọ́n ní ìjẹta ó lọ kí Tinubu Nílé.
Àwọn tó jà fún sí.
Kì í ṣe pé ó wá lọ kí Tinubu nìkan o, ó wá sọ fún Tinubu pé òun ti gbà fún Tinubu o, òun á dẹ̀ lọ padà lọ kí Wike tó jẹ́ godfather o. Ẹ jẹ́ wá béèrè pé àwọn tó wá jà fún gbà yẹn kọ́, níbo ni kò fojú sí ní ìsìn?
Ah, ó bójú wọn jẹ́, ó bójú wọn jẹ́.
Meanwhile, èyí tó lọ jà fún, tó bá jáde tó lọ́la, yóò sọ pé aráàlú lòun jà fún, apára tiẹ̀ lòun jà fún. Ó ti rí pé game tó ń gbá lọ yìí, wọn à lè fi ó padà sí governor mọ́ tóun bá lọ sí APC. Ó wá fẹ́ lọ sí APC láti dá padà sí governor. Wọn á dẹ̀rọ̀ bẹ́ẹ̀ pé tàráàlú ló ń jà fún, apára ló ń jà fún. Nǹkan tó ṣẹlẹ̀ nínú ìṣe alájì, àwọn tó ti dìde ńgbà yẹn tó ti bú Tinubu, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlá, àwọn tó jẹ́ politician tó ti bú Tinubu torí ẹ̀, Tó ń dẹ̀ ti lọ bẹ̀bẹ̀ nísìn, níbo ni ká fojú sí?
Wọ́n ti Kódà ó ti bójú wọn jẹ́.
Nígbà tó lóun fẹ́ lọ kí Wike pé godfather, Wike dẹ̀ sọ fún pé òun ti gbọ́ òun ò bàjọ́, kó tó wá kí o, kó lọ kí àwọn báyìí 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 kó tó wá sọ́dọ̀ òun.
Wọ́n gbá géèmù.
Ṣe rí i pé ó ti bójú àwọn aráàlú ẹ̀jẹ̀? Irú kan tó ń ṣẹlẹ̀ ní nísìn, àwọn tá à ń jà fún justice for Mohbad, àwọn la máa ń sọ pé báyìí ni, àwọn náà la máa ń takora wa. Àwọn tó jẹ́ supporter Wùmí, ǹjẹ́ ẹgbẹ́ gbà tí wọ́n takora wọn rí? Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ kan jáde pé ọ̀rọ̀ báyìí ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Wùmí o, tí wọ́n ń takora wọn. Àwọn tó ń takora wọn náà kò ju àwọn ẹbí wọn lọ lẹ́yìn ẹ̀ Kàrímọ́ tí ó sọ a lónìí, tí ó sọ b lọ́la. Gbogbo àti mọ̀ pé díẹ̀ ló kù náà ọ̀rọ̀ Kàrímọ́ kí bó tiẹ̀ kó mọ́tò tán. Kàrímọ́ àti Wùmí, àwọn náà máa ń mú fúnra wọn. Ṣùgbọ́n àwọn tó ń support Wùmí, mélòó la gbọ́ pé ẹnìkan sọ ẹnu wọn lónìí, ẹnìkan sọ bí lọ́la? Àwọn supporters Wùmí, àwọn náà máa ń parapọ̀ tó máa ń fi àwọn tó ń support justice Mohbad, tó máa fi wọn ṣe yẹ̀yẹ́. Ara ẹ̀ náà ní Alájì. Nígbà táwọn supporters Mohbad dìde tẹ́gbọ̀rọ̀ ilé wọn á tún bẹ̀rẹ̀ yẹ̀yẹ́. Ọlọ́run tẹ̀sán kákálẹ̀ wà ní TikTok ni ẹ̀yin kò tó máa ráwọn yẹ̀yẹ́ táwọn fi wá ṣe báyìí.
Ah, kódà one touch player wọ́n
Wọ́n ti máa fi wá ṣe yẹ̀yẹ́ pé ẹ̀yin tẹ̀ ń jà fún justice. Alájì, ẹja wọ̀ tí Sami Jojo wa ó sọ àwọn ọ̀rọ̀ kan láti bẹ̀rẹ̀ ipe in tó ti ń bàjẹ́ bọ́ tẹ́lẹ̀, káwọn jẹ́ kó ń sọ̀rọ̀ tó ń bá sọ̀rọ̀ gbogbo bàjẹ́ tán, kí ló ń dì mọ́nú tó ò lè sọ jáde?
tó tó ń bá sọ̀rọ̀ Kápò tọrọ.
Ìtọ́ fẹ́ bàjẹ́ tán Ẹjọ́ bá torí ẹ̀ta ìjà fún kan ti kú.
kókó bàjẹ́. Àbí kí ló tó bàjẹ́ jù nìyẹn.
Torí kí ló fẹ́ bàjẹ́ ju pé Mohbad ti kú lọ? Tó bá jówó ni àwọn kan lọ gbà tí wọ́n ná sọ jáde, àwọn ìjọba tó ṣẹ̀ mọ́ kówó jẹ.
Àbí.
Ṣùgbọ́n ti ń dín pé ní tó ti ń bàjẹ́ tẹ́lẹ̀, ká má jẹ́ kó ń sọ kí nǹkan má bàjẹ́ tán, ká má mọ̀ dẹ́rù bà wá mọ́.
Kò sí tó tún lè bàjẹ́ pé
Ká má ló bá pé àwọn lè máa sọ̀rọ̀ yẹ káwọn tó fi lórúkọ mọ́. Kò sí nǹkan tó lè bàjẹ́, Aláàjì, bí Mohbad tó kú.
Kò sí tó lè bàjẹ́ kọjá pé Mohbad kú.
Mohbad ti kú, bọ́dẹ̀ ló kàn wà ní mọ́ṣúárì. Sórí Sami Jojo bá ń jáde pé ẹ àwọn nǹkan tó ti bàjẹ́ tẹ́lẹ̀, ká má jẹ́ kó o sọ̀rọ̀, àwọn oníkan má jẹ́ kó o sọ̀rọ̀.
Kó sọ̀rọ̀.
Wùmí náà ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀, ká má jẹ́ kó o sọ̀rọ̀, kò sọ̀rọ̀ yẹn di sí.
Àdìẹ́ǹdì àdìpadà gbọ́.
Àrẹ̀gbọ́n kankan, ìwọ́n náà tó wá jáde pé ká má jẹ́ kó o sọ̀rọ̀. Ṣé ẹ láti wá mọ jókòó pé ọ̀rọ̀ Sami Jojo la fẹ́ gbọ́ ni?
Torí ọ̀rọ̀ náà.
Ibi Sami Jojo tẹ̀ ti fail ní question tó béèrè, ohun aláyì kẹ́tùtù pé báwọn èèyàn ohun ẹ̀ lò òkè tẹ́lẹ̀.
Ẹ má jẹ́ kí Olókè máa lọ lọ́la.
Nígbà tó wá bí ní question pé ó mọ́rọ̀ ẹ̀ jáde pẹ̀lú backup tó wá ṣe òkè wàá lọ.
Ah! Ṣé bẹ́ẹ̀ ṣe máa lọ ní.
So ẹ ò tí ì ní evidence, ó dẹ̀ jáde, ó dẹ̀ go against fún forensic tí Yomi Fabiyi ṣe.
So ẹ tí ì lọ.
Kí ni géèmù ẹ láti go against gbogbo problem justice Mohbad ní pé Alhaji, èmi mo fẹ́ rí justice.
Tí ò dẹ̀
Ọ̀dọ̀ mi ní kí justice ti kọ́kọ́ wá. Problem àwọn tó ń jà fún justice for Mohbad nìyẹn.
Kò dẹ̀ sí nǹkan tó jọ yẹn.
Problem wọn nìyẹn.
Ṣé bí ẹni tó bá rí orí.
Problem wọn nìyẹn. Irú ọ̀rọ̀ báyìí ní sàlàjì ara àwọn tó tún ti gang up lórí social media tí wọ́n máa sọ̀rọ̀ sí Yomi Fabiyi. Ipò ó tún mislead àwọn ni.
Àní torí ẹ̀ gan ni mo ṣe gbé Torí ẹ̀ ni mo ṣe gbé ọ̀rọ̀ yìí wá, torí ẹ̀ mo ṣe gbé ọ̀rọ̀ sódà àwọn tó bá ti tẹ̀lé irú ẹnu yẹn.
Lórí forensic. Tábàdé sọ ní ìsìn wá ní pé à ń support Yomi Fabiyi, à ń support Yomi Fabiyi. Mi ìṣàlẹ̀ dédé jáde kí n sọ pé mo ti lọ ṣe fún forensic. Tí n bá ṣe, tí Yomi tí wọ́n bá ṣe fún forensic, tí wọ́n bá tí ì ṣe, kò ní mú result jáde.
Nígbà tí èdè ògùn
Kò ní wá sọ òun náà ní fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́. Ohun tó dẹ̀ ṣe yẹn, èyí táàfù wa máa takò pé o ò tí ì ṣe o. Kí ló dé tí àkọ́kọ́ lọ ṣèwádìí náà? Ká lọ ṣèwádìí wa fínífíní pé ó dẹ̀ tí wọ́n ti ṣe o, wọ́n àti ṣe o. Ohun tí òun wa gbé jáde fún wa, òótọ́ ni àbírọ́ ni? Bó dédé jáde ní ìsìn, òun sọ pé ìwọ ti kà ní 2 months ago pé wọ́n ti ṣe fún forensic.
Bí mo ṣe gbọ́ yẹn, mo ní a gbọ́dọ̀ treat ọ̀rọ̀ yìí.
Wọ́n ti ṣe fún forensic, ipe tó ti ń bàjẹ́ tẹ́lẹ̀, kí má jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Àwọn wo ni kí má jẹ́ kó o sọ̀rọ̀? Àwọn wo ni wọ́n ń threaten ẹ̀?
Kí ló wà ń bẹ̀ tí
Kí ló wà bẹ́ẹ̀ tó fẹ́ sọ tó ti sọ ju Mohbad ti kú? Tó bá jẹ́ nǹkan mìíràn tí wọ́n ń ṣe ni, tí wọ́n ń gbàwé, tí wọ́n ń gbowó, ẹ̀ sọ jáde, kò jẹ́ tuntun. Ìjọba náà ń gbàwé èèyàn.
Ayé gbẹ̀ngbẹ̀, torí àwọn tó jẹ́ pé wọ́n ṣe wọlé, mo rí pé point wà náà ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká tó kìíní yẹn play fáwọn èèyàn. Ẹ̀yin aráalé tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń ní lọ́kàn láti bá wa dá sétò tá a bá ti gbé tó wa. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun lọ̀rọ̀ fún forensic tí Yomi Fabiyi sọ pé àwọn ti ṣe, tí wọ́n dẹ̀ ti sọ díẹ̀ fún wa lára àwọn nǹkan tó wà nínú àwọn àṣírí tó wà nínú fóònù yẹn náà. Now, ìgbà tí ẹnìkan wá jáde, ẹni tó ń jẹ́ Sami Jojo, tí onítọ̀hún dẹ̀ tako Yomi Fabiyi pé irọ́ ló pa o, pé kò sí nǹkan tó jọ fún forensic níbikíbi. Ọ̀rọ̀ yẹn ló fẹ́ máa di àríyànjiyàn, tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti gbàgbọ́ pé bóyá lóòótọ́ ni Yomi Fabiyi ò ṣe.
Lóòótọ́ àwa ò sọ fún yín pé a wà ń bẹ̀ nígbà tí Yomi Fabiyi ń ṣe, ṣùgbọ́n tá a gbàgbọ́ ni pé pẹ̀lú bí tí Yomi Fabiyi bá orúkọ ara ẹ̀ dé, tí ò bá jẹ́ pé dì mú yàn, kò gbọ́dọ̀ jẹ́ pé kò sí fún forensic kó wá lóun ṣe. A sọ fún yín pé ó ṣe, a sọ fún yín pé kò ṣe. Àmọ́ bí tá à ń lọ ni pé etí tó bá gbà lọ́wọ́ yẹ kó gbà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ti tẹ̀lé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wọ́n gbọ́ tí Mr. Sami Jojo yẹn sọ wípé kò sí nǹkan tó jọ fún forensic. Àmọ́ nígbà tí wọ́n bi wọ́n ní béèrè wípé kán bí ṣọ̀pá àwọn ní evidence o, kán tó sọ pé wọ́n ṣe fún forensic, etí Mr. Sami Jojo sọ ni pé a jẹ́ pé kò sí wàhálà, wọ́n láwọn ṣẹ̀ máa lọ béèrè. Làwọn èèyàn wá ń béèrè pé so ẹ tí ì béèrè tẹ́lẹ̀ lẹ́dẹ̀ jáde lẹ́ni wọ́n ṣe fún forensic. Tẹ́ ẹ bá wá dọ̀hún, tẹ́ bá sọ pé wọ́n ti ṣe, ìbàlórúkọ jẹ́ ló jẹ́ fẹ́ni tó ṣe o. Ẹ jẹ́ àtúngbọ́ fún àtọ́jẹ́ pé wọ́n ṣe, fún àtọ́jẹ́ pé báyà wọ́n ṣe wọlé sórí ètò, ká tó mú wá fún wọn.
Mo ti kà á, not now.
Ah, confidence kan náà fi ń sọ̀rọ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ yẹn.
Mr. Yomi kà lé ní, mo ti kà á, not now. This same chat tí Mr. Yomi kà yìí, mo ti kà á not last month. And I don't want the truth is this: ìfẹ́ jẹ́ kí nǹkan tó wà lẹ̀ kó bàjẹ́ ju báyìí lọ.
Kí ló ń bàjẹ́ ju báyìí lọ?
Everybody listening to me, nǹkan tó wà lẹ̀, ẹ má jẹ́ kó bàjẹ́ ju báyìí lọ, because if I speak, nǹkan máa bàjẹ́, nǹkan máa bàjẹ́ gan, and I don't want to speak. I go to Panti, I go to station, I have information, I ask questions, what is going on? So let us be civil.
Na Sami Jojo.
Because if I speak, I swear to God, nǹkan máa bàjẹ́. Whoever that is doing good on Justice Mohbad should continue. Whoever that is doing bad should continue. There is no phone forensic anywhere.
Ẹ máa gbọ́ nǹkan tí a fẹ́ fàyọ mọ́.
I put it to you, there is no phone forensic anywhere, and I repeat it.
Etí Mr. Sami Jojo sọ ni pé wọ́n ṣe fún forensic, ṣùgbọ́n ẹ wá máa gbọ́ ìbéèrè tó tẹ̀lé kẹ́ ẹ tó mọ nǹkan tẹ́ máa dá sí.
Kẹ́ẹ̀dẹ̀ wọ energy yẹn o.
Mr. Richard.
Ẹ̀hẹ́n, kẹ́ẹ̀dẹ̀ trace voice tí wọ́n fi ń sọ̀rọ̀ Níbẹ̀rẹ̀ yìí àti ilé ìtẹ́pàdà fi sọ̀rọ̀.
níbẹ̀rẹ̀.
Tí wàhálà yẹn bá fẹ́ pọ̀ jù, I will go to zone 2 tomorrow. I will go and confront Mr. Richard about that phone forensic. If truly it was done, it was.
Wọ́n múra jà gan, wọ́n múra jà.
Please, one second.
Please hold on, please hold on.
Ẹsẹ̀ fẹ́ lọ confront èèyàn sọ́kọ̀ tó máa ṣe fún forensic
Ah, ah.
Can I talk, please?
bọ́ ẹ ti ń.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
No, can I talk? You will talk some.
Lagata.
Can I interject you? Oh, one second, please.
Lagata, can I talk, please?
I have to interject Sam Jojo first. One second, please, Mr. Yomi. Sam Jojo, whatever we say on this platform, you have to have evidence to back it up.
Lagata, oya, interject me.
We listen.
Now.
Hold on now. Hold on. We listen.
Okay.
Lagata, can you just shut him up immediately?
No, please.
Because Eli said that everything that in that
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ mute. Wọ́n ti bu wa lẹ́ẹ̀kan pé I should take charge of my platform or our platform. So please, I'm coming, please, Mr.
Lagata.
Yomi. In this platform, we listen, we try not to judge unless you come with evidence that there was no phone forensic work for whatever you want to counter, please. If you don't have evidence for it now, please hold your peace and keep it, brother. Please. If you have to say anything, you have to back it up with an evidence. Continue, Mr. Sam Jojo. Then after that, Mr. Yomi can talk.
I understand you. Whatever I want to say, I should back it up with evidence. And this is what I will do.
Ah.
Ẹ máa gbọ́.
I will go to Zoo tomorrow.
Ah.
Kí wàá lè wá blackmail ẹ̀ fún pé kò ṣe fún
I will
I will speak to Mr.
forensic?
Richard.
Etí wọ́n sọ nìyẹn pé àwọn ṣe máa ah.
Wọ́n ní I know what to do. Òṣèmọ̀ tí wàá ṣe, wàá ṣe lọ find out, but o ti kọ́kọ́ decline wípé Yomi Fabiyi yóò ṣe wípé fún forensic, pé wọ́n ṣe, pé ó wá parọ́ ni.
Kódà wọ́n múra àjà débi pé tán bá rónítọ̀ wọ́n lè fún
Níbo là ń bọ̀rọ̀ justice for Mohbad lọ tẹ́nìkan bá ń gbé sókè, àwọn kan ń fà wá sílẹ̀.
Wọ́n because ṣe rí gbogbo ìbéèrè tẹ́ni yẹn bí wọ́n yẹn kọ́ ni problem o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ táwọn gangan sọ ò ní problem tó wà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó wá sọ tó jẹ́ problem fẹ́mi Aláàjì ni pé kìí ṣe bóyá wọ́n ti ṣe fún forensic àbí wọ́n ṣe ní problem, nítorí Ẹ jẹ́ ká já Aláàjì, ẹ jẹ́ ká wò lápá mi pé wọn àti ẹ̀wà tí ì ṣe tí Yomi Fabiyi wá sọ jáde ní Nàìjíríà táwa. O ti open up pé wàá lọ rí Mr sosososo ní so kínní kan, tó bá lọ débẹ̀ nǹkan tó ti sanwó fẹ́ nìyẹn pé ẹ jọ̀ṣọ́ ti ṣe, wọ́n ti ṣe. Ojú òun fẹ́ fi wá jáde wá ti sọ̀rọ̀ pé àwọn ti ṣe o. Ìyẹn bẹ́ẹ̀, ká ní wọ́n ti wá ṣe tí wọ́n ti lọ béèrè tó wá lọ tó wá jẹ́ pé wọ́n ti ṣe ń kọ́, ojú òun fẹ́ fi fẹ́ sọ̀rọ̀ jáde.
Wọ́n wá láwọn ṣe máa lọ wọ́n láwọn ṣe máa Kí ló lùwẹ̀ máa sọ?
Aláàjì, ìyẹn tẹ̀kọ́ ni mo wá ń wò. Ọ̀rọ̀ tó wá sọ wípé nǹkan tó ti ń bàjẹ́ tẹ́lẹ̀, ẹjọ́ kí ló ń bàjẹ́ tẹ́lẹ̀ kan jẹ́ ká mọ̀. Ìyẹn ní.
Ṣebí tó ń bàjẹ́ náà ni pé justice ń bàjẹ́.
Ká má jẹ́ kí n sọ̀rọ̀ o, torí tẹ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ bá sọ kó wọ́n lọ bá ìyẹn tó wà nù yín, ẹ sọ jáde. Tó bá jò ló máa help justice for Mohbad.
Tó bá pẹ́ nǹkan ló ń ṣe tí ò dá, ẹ sọ̀rọ̀ ẹ̀ jáde.
Torí ẹ̀ lè sọ fún wa pé tẹ bá sọ̀rọ̀ pé kó wà bàjẹ́, ìyẹn tó lè bàjẹ́ ni pé bóyá Mohbad ti jí dìde o, ọ̀rọ̀ tẹ wá sọ ló wá pa Mohbad. Ìyẹn tí ó bá fẹ́ bàjẹ́ ńbẹ̀, ẹ̀yin ẹ sọ jáde. Tó jẹ́ pé nǹkan tó máa help justice for Mohbad ní kílódé ẹ sọ jáde tẹ́ ẹ̀ ń dì mọ́nú.
A fẹ́ dàbí pé àṣẹyìn gan máa ṣeré.
Ẹ̀yin náà máa ṣe bẹ́ẹ̀.
Tẹ̀ẹ̀dẹ̀ sọ jáde, ẹ sọ.
Tó ọ̀tẹ̀ sọ ní ìsìn, ó ti pín sóríṣiríṣi, bóyá ẹ mọ ikú tó pa Mohbad ni.
Wọ́n ní ok, a jẹ́ pé àwọn máa lọ bí sípẹ̀ tí ìbéèrè tó bá
Ẹ tí ìbéèrè ẹ wá ní pé ọ̀rọ̀ wà nínú tẹ́tẹ́ tẹ́ ti sọ jáde. Ọ̀rọ̀ tó bá wà nínú tó wá jẹ́ pé ikú tó pa Mohbad ni, tó wá jẹ́ mẹ́rin tó pa Mohbad, tó bá jẹ́ màá tó wà nínú lẹ́ńjọ́ yẹn ni, tó bá jẹ́ ọ̀rọ̀ tẹ́ máa sọ tó máa help justice for Mohbad ni, ẹ sọ jáde.
Wọ́n ní kò sí fún forensic lẹ́ni way.
Ẹ sọ jáde.
Even tó bá yẹ pé nǹkan wá béèrè pé ẹ jọ, báwo lẹ́yìn ṣe mọ̀ pé fún forensic? Ah, èmi kàn ń ro náà ni.
Irú ọ̀rọ̀ tẹ́ sọ Àwọn ẹni tí fọ́ lọ́rọ̀ yín pé Yomi Fabiyi wá parọ́ ni.
Ẹ ṣẹ̀ fẹ́ lọ béèrè ni. Ànígbà tí wọ́n send program yẹn, torí ẹ̀ mo ṣe rí i pé a láti treat ọ̀rọ̀ yẹn, because ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé tó bá yẹ pé Yomi Fabiyi tán bá ní owó ló ń wá, mi ò rò pé ẹnìkan wà ní ayé tí ò wá owó.
Tí ò wá owó.
But ọ̀nà wo là ń gbà wà?
Ṣé mo ló jáde tó wá declare fún wa pé wọ́n ti ṣe fún forensic?
Ẹ̀dá kúngbà tí èdè ò mú yàn kó jẹ́ pé wọ́n ṣe.
Èyí tẹ́ ẹ lọ
Ẹ̀yin tẹ́ ẹ ní kò rí bẹ́ẹ̀, ẹ̀yin ò tí ì béèrè pé
ẹ tí ì béèrè, ẹ lọ síbẹ̀. Kí ló dé táwọn justice of white wọ́n ń takora àwọn aláàjì?
Kíní yìí o, kò kíní yẹn o.
Orí ìbéèrè tèmi ẹ, ṣùgbọ́n aláàjì bàtà sẹ́ǹdẹ̀ sí tẹ̀yìn wò bẹ́ẹ̀ ṣe fojú kọ́ làwọn míì rí o.
Àní tó jẹ́ kí n gbé jáde papọ̀.
Lálàkọ́kọ́, àwọn tí wọn ò láìkí Yomi Fabiyi, ibi tó ti sọ wípé òun ti kà láti 2 months ago, wọn àṣẹ fún forensic gangan, àwọn wọ́n ti rọ́rọ̀ dì mú ebi ṣe ní nǹkan tá à ń sọ. Yomi Fabiyi 419 ni, Yomi Fabiyi ń gbà wọn yẹn ni. Bọ̀ ẹni tó wá sọ̀rọ̀ jáde nísìn kò tí ì mú evidence jáde, kò tí ì lọ béèrè gan. Question tó wá bí pé kó mọ̀rọ̀ ẹ̀ jáde pẹ̀lú backup ni, ohun ẹ̀ wá wálẹ̀ pé "I know what to do, mo mọ tí màá ṣe báyìí, màá ṣe ẹ̀ lọ béèrè." Wọ́n ẹ̀ tí ẹ̀ lọ béèrè kí ẹ tó jáde, kí ẹ tó máa mislead àwọn èèyàn wípé báyìí kásá báyìí káwòdì.
In fact.
Wọ́n ẹ̀ tí ẹ̀ lọ béèrè kí ẹ tó máa sọ̀rọ̀ tí ò yẹ kí ẹ sọ wípé wọ́n ti ṣe fún forensic. Even ibi tó ti ṣe fún forensic yẹn gan, wọ́n lè sùn ìwọ tó ń sọ pé wọ́n ti ṣe torí pé o fẹ́ bá wọn lórúkọ jẹ́ ni.
Àbí ẹni tó tiẹ̀ wá sọ pé kò ṣe.
Ẹ tó wá ní kò ṣe Tó wá kó tó wá ṣe ń kọ́.
Tó bá wá jẹ́ kó ti wá ṣe. Nǹkan tó lè sùn ẹ̀.
Ó lè sọ tó òun bá lórúkọ jẹ́ ni.
So ó túmọ̀ sí òun fi hàn gẹ́gẹ́ bí òkúrọ̀. Ah, ẹ̀gbọ́n yẹn fọ́nbù because wọ́n ní ok, máa lọ bí so ẹ̀ tí ì béèrè tẹ́lẹ̀.
Ẹ jájọ rárá wo a support Yomi Fabiyi.
Support ọ̀rọ̀ ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tẹ́gbọ́n yẹn fẹnu sọ náà là ń tún.
Tani Yomi ò tí ì ṣe tẹ jáde tẹ ní à mo ti lọ bí Mr báyìí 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 o, wọ́n ní wọn àti ì ṣe o, a máa jáde, a máa sọ pé
Ìfún kò tí a jẹ́ pé rọ́ ni kó jẹ́ pé rọ́ gan-an ẹni yẹn tiẹ̀ pa pé wọ́n ti ṣe.
Tẹ́ A máa sọ pé ah, Mr Yomi Fabiyi, kí ló dé tí ẹ̀yin náà wá gbọ́rọ̀ tí ò yẹ jáde?
Ó sì máa ní wéètì díẹ̀. But ok, tí màá ṣe ni pé tó bá di lọ́la.
A máa tákù Mr Yomi, kí ló dé ni wá gbọ́rọ̀ tí ò yẹ jáde? Torí ẹni bá sọ pé àwọn ti lọ béèrè ẹ̀ẹ́dẹ̀ ṣe, Yomi Fabiyi adéwà padà jáde pẹ̀lú evidence ẹ̀ pé ó dá o àti ṣe o, òun lélẹ̀. Ṣùgbọ́n mọ̀tẹ́yìn wọn jẹ́ta sọ pé ẹ ṣẹ̀ lọ béèrè.
Ìyẹn kí ni yẹn ò dáa.
Ẹ má jẹ́ ká máa mislead àwọn èèyàn.
Kí ni yẹn ò dáa, kí ni yẹn ò dáa.
Ẹ má jẹ́ ká máa mislead àwọn èèyàn mọ́. Ọ̀rọ̀ kékeré lásán ó lè mislead àwọn èèyàn. Èyí tá a máa padà sọ, àwọn èèyàn lè má gbọ́ mọ́. Irú bóyá sẹ́ẹ̀dẹ̀ sí alájí, àìmọye àwọn tó ti wò tó ti mislead wọn.
Ò ní bí ọ̀rọ̀ tẹ sọ pé ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀, ẹni tó ti gbọ́ àlọ́nà gbọ́.
Wọn lè gbá bọ̀ mọ́.
Ẹlòmíì ò gbọ́ débi tí òun tó ti sọ pé Ẹlòmíì ò gbọ́ débi tí wọ́n ti sọ pé àwọn ò tí ì ṣèwádìí.
Àìmọye àwọn tẹ́ ti sọ tẹ́ ti bẹ́ẹ̀ ni. Wọn gbọ́dọ̀ Pé àwọn aṣẹ́ lọ padà béèrè.
Torí ẹ tó bá torí ẹ tó bá ronú jinlẹ̀, á mọ̀ pé tẹ́ni sọ since tí ò tí confirm, ọ̀rọ̀ tí wọ́n sọ ò ṣe é tẹ̀lé, àfi tó bá confirm ẹ̀ pé ẹ wá o.
Àwọn náà gbọ́ débẹ̀. Wọ́n ti mislead àwọn èèyàn.
Ẹ wo fàpẹrẹ sìn, ẹ gbọ́ voice yìí, voice tí Yomi Fabiyi ti ń sọ fẹ́ nìkan pé òun fẹ́ parọ́ kan gbà fún. Ẹ kọ́kọ́ gbọ́ voice yìí náà, káwá gbọ́ pé òkè ibi tí Yomi Fabiyi bí ibi tó ti ń sọ pé màá lọ parọ́ fáwọn èèyàn pa ti ṣe fún forensic ṣe é pé point nìyẹn. But ẹni yẹn, out of hatred tó wà lọ́kàn tiẹ̀, òun kàn jáde pé kò sí fún forensic bí báwo lẹ ṣe mọ̀ sá?
Wọ́n ti gbọ́ láti 2 months ago.
Ẹ mọ̀ kàn gbọ́ pé kò sí bẹ́ẹ̀ náà, níbo lẹ ti gbọ́? Ah, ó dẹ̀ kí n lọ béèrè o, ṣígbà tí béèrè.
Ẹni kẹ máa mú evidence, kẹ máa mú backup jáde pẹ̀lú ọ̀tẹ̀ bá ń sọ, ẹ wá ní òkè, ẹ máa lọ béèrè.
Ẹ já gbọ́, ẹ jáde lè ṣe òye ká tó tẹ̀ wájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Ọ̀gá mi, kí lẹ sọ?
Alhaji.
Ọkùnrin lẹ́kẹ́sì.
Ok.
Ọkùnrin lẹ́kẹ́sì, mo kàn gbọ́ lọ́gàá.
Alhaji, ó yẹ kẹ́ ẹ jẹ́ ká máa yá àwọn èèyàn wípé kì í ṣe gbogbo ohun tí a bá gbọ́ òun náà ní ká sáré mọ́.
Tí wọ́n bá gbọ́.
Ká máa gbọ́, gbogbo àná lájọ ń gbọ́.
Ṣe ẹ̀ bá wa tiwa.
Ẹ kì í ṣe gbogbo tá a bá gbọ́ náà ní ká sáré máa fi wà.
Ẹ ṣe ẹ̀ pé torí pé táwa bá gbọ́ nínú nínú iléeṣẹ́ wa Ẹ pé tẹ́yìn náà bá gbọ́rú ẹ̀, kódà kò jẹ́ nǹkan náà sẹ́ni fídíò yẹn sí.
Tẹ́yìn ò bá gbọ́ débi tẹ́ gbọ́ báyìí.
Ṣe é mọ̀ pé òfin táwa ń tẹ̀lé níbí, etí yẹn lẹ́yìn máa fi gbọ́.
A fara bẹ́ẹ̀ ni.
Etí tẹ́yìn máa fi gbọ́ ni pé ǹjẹ́ evidence wà nù nǹkan tí mò ń gbọ́ yìí? Tí ò bá ti sí, la fi mọ́ ń gé sí 50.
A máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ò ní favourite níbí.
Ẹ̀ ń tá a lè mú.
Yomi Fabiyi ò gbowó fún wa wípé ká mọ bóun ṣiṣẹ́.
Bọ ọ̀rọ̀ náà là á gbọ́.
Ọ̀rọ̀ láàgbò, bàbá Mohbad ò gbowó fún wa ká bóun ṣiṣẹ́.
Ọ̀rọ̀ tí ò bá ti wá ní
Justice of Mohbad ní gbogbo wa jọ ń wá.
Ọ̀rọ̀ tí ò bá ti wá lẹ́fídẹ́ǹsì kankan nínú, kẹ́ni kankan kò ní ẹ̀yìn hello ayé bọ̀bọ̀ ó lè ní ẹ̀ tó bá yín máa gbowó lọ́wọ́ mi ní kìnìkan. Ṣé gbogbo tẹ́ sọ yẹn àti gbọ́, ṣé bó lè ní?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni náà sọ.
Kí ló gbà Kí ló gbà lọ́wọ́ yín rí? Ẹ wò.
Lórí platform tẹ wà yìí, ọ̀rọ̀ tẹ́ a fẹ́ sọ, ẹ mú ẹ jẹ́ sọ pẹ̀lú backup.
So that ẹ ní dara yín ẹ ní stress ara yín.
Ẹ ní dara yín láàmú.
Ẹ kàn ní ọ̀rọ̀ díẹ̀ kan lè máa sọ. Ṣé ẹni tí mo sọ yìí, ẹ má jẹ́ kí n pariwo jù, evidence rẹ̀.
Ṣé ẹni tó béèrè question yẹn gan, Alhaji, ẹni ẹgbẹ́ tó pọ́n wọlé níbi tó ti sọ pé ó dà, mo ti gbọ́, I know what to do.
Màá
Máa lọ béèrè.
Ìbẹ̀rẹ̀ rẹ̀ kẹ́ni sọ pé ẹ tí béèrè, ẹ dẹ̀ kó balẹ̀ ń sọ pé wọn àti ṣe fún forensic pẹ́yìn ti gbọ́ for over 2 months.
Ṣé ẹ̀gbẹ́ tó bá jẹ́ ẹ bá jẹ́ pé ilé ẹjọ́ ni irú ẹni ẹ̀ sọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n á kàn lè já wọ́n ìta jáde jáde.
Alájí, àwọn táwọn wá justice gan là ń fọwọ́ fa justice sílẹ̀.
Ah, so ẹ̀ tí ìbọn
Ẹnìkan fà lọ sókè, ẹnìkan fà wá sílẹ̀, torí bàtẹ bẹ̀rẹ̀ ní ìsẹ́sọ́ pé bàtẹ ti ṣe fún forensic, inú wa ti ń dùn, àmọ́ pé ẹjọ́ tó ti ń lọ síbòmí.
Àwọn ní àti rò pé a ti ń súnmọ́ ibi tá a lọ.
Kẹ́nìkan wá jẹ́rìí kó sọ pé wọ́n àti ṣe fún forensic o, 2 months ago ló ń ti gbọ́ ẹ àwọn tó nínú àwọn ń dùn bàbá Ìrẹ̀wẹ̀sì ọkọ̀ tó wá báyìí pé à ní tí ó múnú wa dùn gà, ṣé wọn àti ṣe?
A tó padà sẹ́yìn. Tá a bá wá padà wá gbọ́ Tá a bá padà gbọ́ pé ṣùgbọ́n ẹni tó ní wọn tí ì ṣe yẹn o, kò tí ì ṣèwádìí pé ṣé wọ́n ti ṣe àbí wọn, òun kàn sọ tiẹ̀ ní o.
Ẹ tó dẹ̀ sọ bẹ́ẹ̀ kò tí ì lọ béèrè.
Àtò irú èèyàn wa tó nìyẹn tá ẹ ń dà wá láàmú.
Ẹ ṣe báwa la gbọ́, Alájí, àwọn tó ti gbọ́ síwájú pé wọ́n àti ṣe yẹn.
Wọ́n ní Yomi ṣe pé kò ṣe dáadáa.
Wọ́n ti dọ̀rọ̀ wípé Sultan Yomi Fábíyì ó tún ti gbérò rẹ̀ dé.
Ni mo ṣe láìkì mọ̀ràn tẹ fẹ́ fún àwọn èèyàn, ìtẹ́ kan lò ẹ ní sọ pé tá a bá tọ́ra àwa ewu lẹ̀ ṣe.
Ọ̀ya, tẹ́ ẹ bá ti ń rí nǹkan báyìí, ẹ máa farabalẹ̀ gbọ́ tán, kẹ wá kẹ ẹ̀yin náà lè ṣèwádìí.
Àbí ẹ̀yin náà wá wo.
Torí ẹ̀ náà lè ṣe máa ẹ a lè wá bí Alájì, ẹjọ́ nǹkan báyìí báyìí mo rí o, ẹ bá wa ṣèwádìí.
Ó tán.
Ṣé bẹ́ẹ̀ ni àìbẹ́ kó tó di pé a wá di ọ̀rọ̀ kan mú, torí Alájì ó dé mi lójú pé àwọn kan ti di ọ̀rọ̀ yìí mú pé Yomi Fábíyì ń parọ́ ni.
Especially àwọn tí ò tiẹ̀ gba ti Yomi Fábíyì
Tí wọ́n bá ti Yomi Fábíyì, wọn ló ń parọ́ ni, àwọn òye tẹ̀ nìkan kan bì.
Ṣé ẹni tó bá ju ọ̀rọ̀ síta, téèyàn 100 bá gbọ́, èèyàn 100 ò lè believe yín, wọ́n máa gé níbi 30%.
Ṣùgbọ́n ni ó ti fọ̀rọ̀ mú rẹ pé ah ok, màá lọ fáì, màá lọ fáì, màá lọ béèrè.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé àwọn tí ò wá gbọ́ débi tó sọ yẹn, àwọn kan gbọ́ no forensic, ẹlòmíràn kan parí ní pap.
Tí wọ́n gbọ́ débi tó gé, màá lọ béèrè báyìí. Ẹ rí pé 2 months ago ló ti gbọ́ wa ní àṣẹ rí báyìí nísìnyí, wọ́n ti tú àṣírí Yomi Fábíyì.
Wọ́n ní no forensic.
Èmi dẹ̀ wà interested náà tó sọ wípé èyí tó ti ń bàjẹ́ tẹ́lẹ̀, àwọn afẹ́mu tó ti ń bàjẹ́ tẹ́lẹ̀ o.
Àbí.
Èyí tí wọ́n tó dẹ̀ wà ní wọn tí wọ́n ti sọ láti jọ ẹ̀ Ká sọ kí gbogbo ẹ̀ bàjẹ́ pátápátá, torí Mohbad ti kú already.
kan sọ.
Tó wá jẹ́ tó fẹ́ sọ tí ó bàjẹ́ pátápátá tó máa jẹ́ kárí justice for Mohbad ni, kí wọ́n jáde kan sọ bí ọ̀rọ̀ tí wọ́n sọ gan ló máa help justice for Mohbad.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ nìyẹn o. Ẹ jẹ́ kí á ti yòókù sọ́dọ̀ gbogbo ẹ̀yin aráalé kẹ́ bá wa dá sí i. Ṣe mọ̀ pé pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kì í wòran, ẹ wo àwọn fáǹsì wa yìí, oríṣiríṣi ni wọ́n. Àwọn kan wà tí pé àwọn máa máa gbọ́ rédíò ni wọ́n ní dá síta bá ń pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ la ṣe fa àwọn Alájí Tájù ní méjèèjì jáde ní òní pé wá, ẹ kàn jẹ́ Tájù tẹ̀léra yín, ẹ pè wọlé sórí, ẹ̀yin náà pè wọlé sórí ètò. Ah, ọ̀rọ̀ ńlá ni. Hello, ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ayé kúta ló ń sọ̀rọ̀.
Ah, ẹ pera yín bọ̀ dáa.
Mr. Ekoto.
Ìní ọdún, ìní ọdún, a ní ká gbàgbára lẹ̀ lé ní ọdún ni. Ànábì sì wà ráǹdì. Ànábì lọ̀gá.
Táwọn bí ba ti lọ tán báyìí, ẹ tó bọ́ gbòòrò nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo ilé o.
Akínyìn sà.
Mo kí ayé yìí, mo kí jíjẹ bá ṣe, mo kí tíjọ pẹ̀lú Alájì mo Tó mo Alájì, mo fẹ́ dúpẹ́ o.
Gbogbo ilé kí yín sà. Gbogbo ilé kí yín.
Mo kí SAN, senior advocate wa, mo dẹ̀ kí grandma fún wọ́n ṣe gan-an.
Grandma fín.
Ọlọ́run á wà pẹ̀lú, bẹ́ẹ̀ ni, Ọlọ́run á wà pẹ̀lú wọn o. Gbogbo bó ṣe ń tawọ́ sí wa, ẹni tó fi tiẹ̀ lẹ́tọ̀ ń gbọ́ tiẹ̀ lẹ́ni, Ọlọ́run ló ń bá ro ẹni bẹ́ẹ̀ gbọ́ tiẹ̀. Àbòdì ń tolókun, àbòdì ń tọlọ́sà, gbogbo tó bá ti mówó yẹn, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run bá fi rọ́pò síbẹ̀. Wọ́n ṣe gan-an.
Àmín.
Àdúpẹ́ lọ́wọ́ wọn. Now, the Alhaji, mo fẹ́ sáré yàbàrà dọ́dọ̀ ìyá ẹgbẹ́ wa lọ́lí màmá bọ́ kí n tó lọ.
Ọ̀nà dọ́rọ́ ọ̀nà ibi tí lọ́lí màmá gbé mà jìnnà, Amẹ́ríkà náà máa wà bó lẹ ṣe fẹ́ yà dọ́dọ̀ wọn.
Ẹ̀mí lọ́lọ́run afẹ́fẹ́ mi sọ́nà ni, àmọ́ kí n tó lọ sọ́dọ̀ wọn, mo kọ́kọ́ fẹ́ yà sọ́dọ̀ tí yín náà kí n tó lọ.
Ó ti dà, ibi ò jìnnà.
Torí mo ro àwọn ọ̀rọ̀ kan gbogbo láti àná mọ́jú àárọ̀ pé mo kò jókòó, mo kò rò ni pé àwọn pírẹsẹ́ńtà pọ̀ tó yẹ pé tí individual kan bá ṣoore fún wọn, abẹ́nú ni wọ́n ti máa ń dúpẹ́ oore, bọ́ tí yín yàtọ̀. Téèyàn bá ṣoore fún yín, ẹ jẹ́ kí ó hàn, kí wọ́n yẹ pé ẹ̀ẹ̀kan lẹ máa wá sọ o, ẹ máa ń ṣe lemọ́ lemọ́ lemọ́. That means pé ẹ ní ẹ̀mí ìmoore, ẹ dẹ̀ fi ẹ̀mí ìmoore hàn.
Nígbà tá a ṣiṣẹ́ owó fún wọn lápò.
So, mo ẹ sà, mo dẹ̀ mo kí yín.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir. Yes, sir. So kíní yẹn ó máa ń fún mi ní kí yẹn pé mentor, mo fẹ́ dàbí yín, kí n náà lè máa fẹ̀mí ìmoore hàn lóòrèkóòrè, torí pé kò easy. Mi ò fẹ́ rí irú presenter ibi tí yín rí, mi ò fẹ́ rí, because kí yàn ṣoore kékeré kan fún yín báyìí, Sọ ẹ máa sọ lemọ́ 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 lemọ́, àtòrí ńlá àtòrí kékeré, ẹ̀ ń fojú pa kankan rẹ.
Ẹni kan tó àjọ mi.
In fact, mo appreciate yín.
Yes sir.
Mo appreciate.
Ẹ ṣeun.
Then kí wọ́n lọ sọ́dọ̀ ìyá ẹgbẹ́, mo kí wọn o, torí pé ṣàṣàlẹ̀ ni tí Ọlọ́run máa bùkún fún ká tún ṣàánú ẹni tó nídìí oore, wípé Ọlọ́run kẹ́ wọn, wọn ò tún wá dáwọ́ borí tọ́lọ́run kẹ́ wọn fún. Ẹ rà mà ẹ sà, wọ́n tún wá nọwọ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo bọ́dẹ̀ ṣe ń lọ tó ṣe ń bọ̀, Ọlọ́run á máa pàlà àtàbọ̀ wọn mọ́. Ibi tó ti ń mú owó tó fi ń ṣàánú, Ọlọ́run máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò.
Àmín, àmín.
Wọn dẹ̀ ní kábàámọ̀ pé àwọn ṣoore, wọn ò ní ṣoore ṣe o.
Àmín.
N tó mí n tí ó mú nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run bá fọwọ́ àlàáfíà sí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o, mo dúpẹ́ gidi gan.
Ẹ ṣeun.
So lórí mo dẹ̀ dúpẹ́ lórí gbogbo lọ́wọ́ gbogbo àwọn ìyá ìyá, bàbá bàbá wa o lórí platform yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo, mi ì lè máa dárúkọ tán.
Ah.
Ṣé ìyá lóde?
Ẹ tí ẹ lè rántí, ẹ lè rántí ó kọ tán.
So mo dúpẹ́ lọ́wọ́ everybody.
Ah, ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀ náà ń kí o, ayé bọ̀bọ̀ lẹ́ẹ̀kí àwọn o.
Àwọn àṣàbí wọn dúpẹ́ lọ́wọ́ wa.
Ẹ̀yin mo kọ́kọ́ kí ayé.
Ah, olórí àwọn sàbẹ̀ ń sọ̀rọ̀ o.
Ẹ̀yin mo kọ́kọ́ kí. Ẹ mọ̀ pé àwọn atalábẹ̀tẹ̀ àmọ́ bá ṣe ń múra wa.
Bẹ́ẹ̀ ni, àmọ́ mo ti gbọ́, ó ti yé mi, ẹ ti kí mi.
Ẹ lọ kíra yín lábẹ́tẹ̀.
Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ Sam, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ grandma fi wọ́n ṣe gan-an, a dúpẹ́ lọ́wọ́ wọn, arọ́wọ́ wọn. So Alhaji, lórí program tẹ́ gbé wa, ṣe rí voice note tẹ́ play, kò jọ mí lójú, torí ṣe rí Sam Jojo yẹn, group àwọn Kàrímọ́ tẹ́tẹ́lẹ̀, ṣé tèmi platform lady kan tó máa ń ṣépè gọ́ngbà kan báyìí tó wà pẹ̀lú àwọn ohun mi.
Ṣé ti gbọ́ báyìí?
Ok.
Group yẹn ló wà tẹ́tẹ́lẹ̀. Ṣàìdédé ló lóun ti ronú bí Kàrímọ́ ṣe lóun ronú pé wàdà lọ́jọ́ kìíní àná, lòun náà sọ pé òun ti rí truth.
Ok. So ìbínú lásán ni onítọ̀hún kan fi ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ó ní òun ti rí truth, pé òun ti rí pé òun tó wà níbẹ̀ yẹn òṣìnà ń ṣe, ó wá darapọ̀ mọ́ olórí ẹbí platform. Ṣó ti yé?
Ok.
So bó ṣe débẹ̀ yẹn, àwọn yẹn ń bi léèrè pé àṣebí tí ń báyìí báyìí ló wà tẹ́tẹ̀lé, pé àwọn ò trust ẹ ló wà. Ó ṣàṣàlàyé pé òun ti rí light, pé òun ti rí pé ibẹ̀ yẹn òṣìnà ń ṣe wọn ò lóòótọ́, wọ́n ń dọwọ́ bò tọ́ ni, tó wọn dẹ̀ fẹ́ bá wọn ṣe mọ́, lòun ṣe wá platform tí wọ́n lóòótọ́, lòun ṣe join platform olórí ẹbí. But then nígbà yẹn, wọ́n sọ fún àwọn panelists lórí ẹbí, sọ lórí ẹbí pé kán wà wọ́ọ̀dì fún máa yìí o, pé àwọn ò trust ẹ o. So gbogbo
Ẹni kó ṣe wáyé wá ń sọ.
Bẹ́ẹ̀ ni báyìí.
Gbogbo rally tí Yomi Fabiyi ṣe ń gbà yẹn, bó ṣe lọ sí station, wọ́n jọ lọ ní o, tó fi fọjú mọ́ra pé àwọn jọ wà papọ̀ ni. Wọ́n jọ lọ ní, wọ́n jọ lọ ní. So ṣàìdédé nígbà tí Yomi Fabiyi tí wọ́n á ń dig deep lọ sí ọ̀dọ̀ Bíọ́dún Lawal, tí àwọn messages orí fóònù ti ń jáde, bó ṣe padà sí tó ti wá nìyẹn. Nítorí ẹ̀ ló ṣe wá ń takò Yomi Fabiyi pé kò ṣe ẹni fún
Ó padà síbi tó ti wá tẹ́lẹ̀.
Yes. So àwọn tí ó bá mọ genesis ọ̀rọ̀ yẹn, bọ́ọ̀rọ̀ mi ṣe jẹ́, so ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú. Whatever tó bá sọ, ó fi ń antagonize ni, kò jọ mí lójú. Ẹ̀gbọ́n tí ẹnìkan bí léèrè pé bọ́ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, make sure kó lé evidence.
Kó Evidence wà lọ́wọ́ àlọ́ bèèrè.
Ṣé tó wáyé pé lóòótọ́ nǹkan tó sọ ó real, ṣé kò yẹ kó ti kọ́kọ́ lọ ṣe findings kó tó wá kó jáde sórí ẹ̀?
Ṣe tẹ́ sọ
Èèyàn wá bí ẹlẹ́rìí pé ṣó make sure pé nǹkan tó sọ ṣó ní evidence, wá ní wàá ti ṣẹ̀ṣẹ̀ padà lọ sí station.
Ah, fuck up. Bàbá la fuck up ni.
That means pé o tí ní anything rárá lọ́wọ́ tẹ̀tẹ̀lẹ̀.
So if tí ó bá sí phone forensic, Alhaji, gbogbo nǹkan tí Yomi Fabiyi kà jáde, ṣé orí ló ti kà á ni? Conversation láàrin èèyàn mẹ́ta ni o, láàrin Bíọ́dún Lawal, Iron Lady àti King White, pẹ̀lú tó tún attach mọ́ Múyìwá, àbúrò bàbá Mohbad. Ọ̀rọ̀ náà tún jáde ńbẹ̀ o, ọ̀rọ̀ Wùnmí náà ó tún jáde ńbẹ̀ o.
Gbogbo tó kà kò ká lórí.
Ṣé orí ló ti ń ro gbogbo yẹn tí ó bá ṣe deep phone forensic náà ṣe ẹ, Alájí? So gbogbo tó ń sọ yẹn, àwáwí ni. Dóò kì í ṣe pé à ń support Yomi Fabiyi o, pé kí ni bọ̀ tíyàn bá ṣe nǹkan tó ṣì ń right for now, ẹ jẹ́ ká má borí Ọlọ́run mọ́ra.
Tó bá lè mú evidence jáde ni kò bá ọ̀rọ̀ ò bá dùn sọ báyìí.
Ẹ jẹ́ ká sọ. Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ò bá dùn sọ.
Aláàjì, ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ last week o. Ọ̀rọ̀ tó tá à ń sọ ó ti ń lọ bí i 2-3 weeks ago. Ṣé ó tún padà wá sórí ẹ̀ pé evidence tó ń sọ rè?
Kò tí ì padà wá, kò padà wá.
Kò ní nǹkan tó fẹ́ fi ṣó o, kò ní. So Alhaji, bọ́rọ̀ ẹ ṣe jẹ́ nìyẹn o. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, mo
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
dúpẹ́ gan, mo dúpẹ́ gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ayé, mo kí yín o, ẹ ṣé gan o.
Mo kì í sà, yes sà.
Ayé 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 káyé.
Bàbá ah, Aláàjì, ayé ń kí ayé Aláàjì.
Ayé ayé ń kí ayé. Ayé kò tán kí ayé bọ̀ mọ́.
Wọ́n ń kí ayé ọmọ.
Ìbẹ̀sù lápá kan wọ́n kí lórí àwọn sàbẹ̀.
Aláàjì,
Lára àwọn nǹkan tẹ́ sọ làwọn náà sọ jáde o.
Aláàjì, ẹ wò táyé kò tó sọ nísìn. Ayé kò tó tún wọ́n ti bá wa tàn mọ́lẹ̀ sí ohun tèmi gò mọ̀ wípé ọ̀dọ̀ àwọn Wùmí ni Sami Jojo wà tẹ́lẹ̀. Ṣe rí pé inú ọ̀rọ̀ Sami Jojo lánàá ti ń sọ pé ẹnẹ́jì tó fi gbé ọ̀rọ̀ kọ́ ló fi parí ọ̀rọ̀. Ẹnẹ́jì tó fi gbé ọ̀rọ̀ kọ́ ló fi parí ọ̀rọ̀.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Bọ́ni wá dùn pé ayé kò tó wọlé wọ́n tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ pé àwa tábà mọ̀ bẹ̀rẹ̀ Sami Jojo
Wọ́n tàn mọ́lẹ̀ sí i.
Mo kí gbogbo ilé o.
pé àtọ̀dọ̀ àwọn Wùmí ló ti wá.
Ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ìyèdún.
Hello ma.
Mo dẹ̀ kí gbogbo àwọn tó náwó sí yín náà o.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò.
Nìyẹn o, ẹ ṣeun.
Mọ̀mọ́ jẹ́ wí tèmi.
Ẹ tún fẹ́ wí níwọ̀nba ṣókí náà báyìí.
Wọn bá sókí.
Ṣé Ọlọ́run ló Ọlọ́run bẹ́ẹ̀ ni Ìkẹ́rẹ́ Èkìtì nílé mi.
Èkìtì ni mo ti wá. Èkìtì ni mo ti wá.
Bẹ́ẹ̀ ní forí mi tọlẹ̀ sí.
Ìkẹrẹ́ Èkìtì tọ́tún méjì yán.
Mi apá ọ̀tún mi àtapá òsì mi, wájú àtẹ̀yìn mi, Ìkẹ́rẹ́ Èkìtì ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
Ẹ ṣe mà.
Ṣé Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́ àwọn ìkóòkò ajégúnjẹran tó wà nínú justice for Mohbad.
Àbí
A mọ̀ pé bàbá Mohbad ń ṣe tiẹ̀ lọ́tọ̀, àwọn fámìlì Mohbad ń ṣe tiẹ̀ lọ́tọ̀.
ṣe tiẹ̀ lọ́tọ̀ àwọn
Bẹ̀tì kí lè tàwọn gangan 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 tán fa ìpè, tán fa ìpè tán yọjú yìí ganan, tán kàn wá joyè igi wọ́rọ́kọ́ tó ń dáná rú.
àbí
Ẹ́ tán jọ wòye àwòrò ṣàṣà tó ń gbọ́mọ adìyẹ. Tí Yomi Fábíyì bá kàn tiẹ̀ ń ṣe nǹkan, ṣèbó yẹ kán máa kín lẹ́yìn pé ká lè rí tó bá jẹ́ pé lóòótọ́ náà wá justice fún Mohbad, kì í ṣe pé kéèyàn kan máa gbé sókè káwọn kan máa gbé sísàlẹ̀.
àbí
Irú ìwà wọ̀nyí ò dáa. A dúpẹ́ lọ́wọ́ ayé kò tọ́ nísìnyí pé ó ti bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sí.
ẹ kí wọ́n sọ bẹ́ẹ̀.
A dúpẹ́ torí àkàntẹ̀ mọ́ àmì lè tàbá dá sínú àmọ́
Wọ́n ti jẹ́ ká mọ̀ odò ibi tó ti ṣàn wá,
ó kàn tiẹ̀ sùn yàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà padà síbi tó ti wá.
Ọlọ́run
tó ti wá.
ajá ni ó padà sí déèbì ẹ̀. Ó kọ́kọ́ ṣajá wá fi mú fínlẹ̀ ná. Ìgbà tó dẹ̀ rí nǹkan kan gbá mú, ó tún wá padà sí bí èébì ẹ̀ tó ti wá.
Ọ̀rọ̀ yẹn gángan nìyẹn, ó wá fi mú fílẹ̀ ní kí ṣe pé ó ti padà wá.
Kí náà dẹ̀ fẹ́ gbà ń bẹ̀? Kí náà fẹ́ gbà ń bẹ̀?
Àbí kò yé èèyàn o, kò yé èèyàn. Ẹ́ Ọlọ́run á ṣàjà fún ọmọ yìí, Ọlọ́run á jà fún un torí òun gan ó lóun ní plenty enemy, òótọ́ ló ní. Ìgbà tó wà láàyè ó ní plenty enemy, ó tún kú tán tó ní plenty enemy náà. Ẹ́ Ọlọ́run á jà fún un, Ọlọ́run á jà fún gbogbo ọ̀nà.
Àmín.
Yomi Fábíyì náà tó bá dẹ̀ ti ṣòótọ́ náà ló gbé dání, gbogbo àwọn tó bá ń bà á jẹ́, Ọlọ́run á máa jà fún bẹ́ẹ̀. Ọlọ́run á jà fún. Bẹ̀tẹ̀ èèyàn mi rò pé èèyàn ń fi nǹkan tó lè táṣírí èèyàn kéèyàn máa fi parọ́ mọ́ra ẹ̀. Tó mọ̀ pé tó bá parọ́ ò pé rọ̀ ẹ̀ ó máa já. Kéèyàn déédéé máa fi parọ́ mọ́ra ẹ̀ torí kò ní fẹ́ tẹ́.
Ojú gbogbo ẹ̀ lọ, Aláàjì, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀.
Àmín.
A máa rí justice fún Mohbad. Ó kàn lè pẹ́ ni, a máa rí justice fún. Gẹ́gẹ́ bí nǹkan tí Aláàjì máa ń sọ, á ní á lòun ò tí ì relent, èmi gan ò tí ì relent. A máa rí justice torí agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ó wà lókè. Kò fi wọ́n ẹnì ọ̀nà tọ́lọ́run máa gbé ọ̀rọ̀ justice ọmọ yìí gbà báyìí, ó ti yé Ọlọ́run fúnra ẹ̀. Àwa èèyàn ní bẹ́ẹ̀ ni àdèmárì lẹ́ẹ̀kan sí ẹ̀kọ́ ọdún o, àyè bọ̀bọ̀ díjẹ́ bá dé
Oyè oyè.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà, ẹ
ọ̀gá. Mo kí
Mọ̀ mọ̀ jẹ́ ń wí tèmi.
ṣeun mà.
Èmi yín tó ṣe tọdún yìí látún ṣe tọdún tó ń bọ̀
Àmín o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣe mà.
Ẹ̀lẹ́.
Ẹ ṣe mà.
Nínú ọ̀rọ̀ tí màmá náà sọ Nínú ọ̀rọ̀ tí màmá náà sọ náà máa tún mú ṣe rí pé àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ayékòótọ́ pé wọ́n ti tàn mọ́lẹ̀.
Ẹ máa bọ̀rọ̀ yẹn bọ̀ ayé gbègbè.
Ọ̀rọ̀ tí Ayékòótọ́ ti sọ ti jẹ́ ká mọ irú bí ẹni ṣe jẹ́. Ó ti jẹ́ ká mọ̀ pé Alhaji kí Yomi Fabiyi bó bá ṣe ń wá òótọ́ ọ̀rọ̀ jáde, ẹ̀ Sami Jojo á máa takò ọ̀rọ̀ tó bá mú jáde torí pé àti mọ ibi tó ti ṣẹ̀ wá. Problem tá a ti à ń jà fún justice for Mohbad tá a ní ni pé a ti mọ àwọn nǹkan tó jẹ́ pé anti justice ni wọ́n tó máa wá pé àwọn ti rí mọ́lẹ̀. Ṣé ojú wọn dí tẹ́lẹ̀ ni? Wọ́n làwọn ti rí mọ́lẹ̀, wọ́n wá fi wọlé sí ẹ̀yìn tí ẹ̀ ń support justice lára. Tó bá ti wá rí gbogbo tán, Wọ́n á padà síbi tí wọ́n ti wá.
Kẹ́ ẹ tó mọ̀ báyìí, wọ́n tún fò padà.
Ìyẹn ni wọ́n á máa lò, wọ́n á máa fi tako ẹ̀yìn tẹ́ ń support justice for Mohbad.
Wọ́n bára àṣírí díẹ̀ tán bá ti gbọ́ nínú ilé.
Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ tipẹ́ bẹ́ẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ bẹ́ẹ̀. Ẹbí Kàrímọ́ náà ó ti wà gan jáde rí tó ń gbére ẹ̀ ṣe pé wípé tó máa tún tẹ̀lé Wùmí, tó máa ṣe gbá, tó ń bá ṣàwo.
Láwọn ìpè ńláńlá ni o.
Epo padà tún lọ tẹ̀lé Wùmí, tó tún advice Wùmí.
In fact, tí ò bá jẹ́ pé Wùmí gan ló lè dànù.
Bẹ́ẹ̀ ni.
Òun sì ready láti máa tẹ̀lé.
Láti máa tẹ̀lé. So bí gbogbo wọn ṣe jẹ́ nìyẹn. Àwọn anti justice, wọ́n fẹ́ máa wọlé sí wa la láti mọ bó ṣe ń lọ, bó ṣe ń lọ, pàápàá jùlọ tó bá ti rí i pé ẹni tó bá ti ń lọ, tó ti ń lọ deep down nínú ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n á fẹ́ súnmọ́, wọ́n á fẹ́ súnmọ́. Tẹ́ni bá ti open up sí wọn báyìí, wọ́n wá padà máa takò. Òun ló ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ Sami Jojo báyìí. Ẹni ọ̀rọ̀ tí inú ọ̀rọ̀ tí Ayékòótọ́ sọ pé ṣé gbogbo nǹkan tí Yomi Fabiyi ń ká jáde, ṣé òun ló fọwọ́ rẹ̀ kọ́ sílẹ̀ ni? Torí Alhaji Yomi Fabiyi náà mọ̀fin, kò lè máa fúnra rẹ̀ kọ́ sílẹ̀ pé ẹni lè bẹni lè chat báyìí, ẹni lè bẹni lè sọ báyìí. Orúkọ lásán tó dá ẹ̀gẹ́ lásán, ó lè commit rẹ̀ tó bá jẹ́ pé rọ́ ló ń pa wípé ó ń ba àwọn kan lórúkọ jẹ́. Ṣùgbọ́n ògùn alamẹ́kọ́ Yomi Fabiyi òun náà mọ̀fin, kò ní fẹ́ dárúkọ ohun tí ò ṣẹlẹ̀, kò ní fẹ́ dárúkọ lórúkọ nínú nǹkan tí ò ṣẹlẹ̀. So gbogbo àwọn nǹkan tó kà jáde nínú evidence phone forensic, ṣé a máa sọ pé òun parọ́ àbí kò parọ́ ni? Ẹ tó jáde ní ìsìn tó sọ pé òun ti ka 2 months ago pé rọ́ ni, question kan náà bíi pé gbogbo tó wá fẹ́ sọ, kó sọ pẹ̀lú backup at evidence. Ó ló máa òun máa lọ béèrè wa.
Fact. Ṣé Ọ̀rọ̀ táwọn gangan sọ gan, ọ̀rọ̀ tó ń gangan sọ ló fi múra ẹ̀ o.
òun ṣe máa lọ béèrè.
Ele ọ̀pá àwọn tiẹ̀ sọ pé kó mú evidence sílẹ̀ yẹn tí wọn ò tún ní weight bí ìgbà tó ń gan dá òkè ó dáa.
Òun máa lọ béèrè. So ó ti sọ yìí pé bó ṣe lọ́rọ̀ wà nù nǹkan tó ń bá sọ, ọ̀rọ̀ máa bàjẹ́.
fall hand.
Alájì, kò sí nǹkan kan náà tó fẹ́ sọ.
Kò sí nǹkan bẹ́ẹ̀.
Ara mọ́ṣẹ́ máa ń ṣe nìyẹn táwọn máa rò bóyá pé ọ̀rọ̀ wà nù ẹ̀, bóyá ló máa tó àṣírí nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ sọ, Alájì.
In fact.
Tọ́rọ̀ bá wà nínú Wùmí látijọ́, kí ló dé tí ò sọ jáde? Àmì ọ̀rọ̀ tí Wùmí náà ti sọ ẹ̀ tí máa sọ̀rọ̀ ẹnu mi jáde, gbogbo yín ẹ̀ lẹ̀ kó pa bàbá bàbá tí ẹ̀ sọ kankan tí ẹ̀ lẹ̀ kó pa, wọ́n ti lẹ̀ kó pa ẹnìkan náà ní báíbù rí.
Adẹ dúró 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 dúró.
Àdẹ̀gbọ́n kankan.
Àgbọ̀n kankan.
Ìwọ ló yí pé ẹ tó bá sọ ẹ, wọ́n ti ní kó má sọ ẹ, wọ́n ti ní kó má sọ̀rọ̀, òun àwọn tó pa ọkọ ẹ, wọ́n ti ní kó má sọ̀rọ̀.
Ẹ wò.
Àwọn wo ni?
Tí ẹ̀ sọ.
Tí ẹ sọ, àwọn wo ni?
Wọ́n ní kó máa sọ.
Wọ́n ní kó má sọ̀rọ̀.
Ọjọ́ kan náà ni Kàrímọ́ tó sọ̀kan just of recent, ó ní tí ó bá jẹ́ pé òun ò tí ì gba àṣẹ láti tú àṣírí.
Bẹ́ẹ̀ ni.
Ah, kí ló ń ṣe àwọn people ìtàn sọ̀rọ̀ bí?
Kàrẹ́ náà ọ̀rọ̀ tó sọ oríṣẹ́lì tó sọ pé nípa ọmọ ẹ tó ń gbọ́ ọmọ ṣépè, òun kọ́ ló bímọ, bẹ́ẹ̀ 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 ló.
In fact.
Bó ṣe máa ń mú wa nìyẹn. Ọ̀rọ̀ tí Sami Jojo sọ nísìn, téèyàn bá finú ọpọlọ gbé Aláàjì, èèyàn àtúnjókòó pé ọ̀rọ̀ wà ní Sami Jojo tó fẹ́ sọ jáde o. Àwa di pé àwọn èèyàn máa pè é, àwọn èèyàn máa pè é, gbogbo wọn dẹ ní gbogbo wọn náà fẹ́ jẹ́ èèyàn ní nínú ọ̀rọ̀ justice for Mohbad.
Gbogbo náà fẹ́ jẹ́yàn nínú ọ̀rọ̀ justice for Mohbad ní.
Bí ọ̀rọ̀ tẹ́ tiẹ̀ sọ pé àtijọ́ èèyàn tiẹ̀ ṣe problem, but ẹ jẹ́ pẹ̀lú àníyàn tó mọ́.
Àníyàn tó mọ́.
Ó tán, ẹ jẹ́.
Àwọn ọmọ tẹ máa support Yomi Fabiyi. Ó gbogbo tó kà jáde nísì ṣàtòrí ló ti kàdé, àbóhùn ló kọ́ lẹ̀, àbóhùn tó dárúkọ pé wọ́n bára wọn ní discussion pọ̀ lórí chat tó dárúkọ wọn, ṣé tó bá parọ́ mọ́ wọn, ṣáwọn yẹn kò ní sú ẹ̀sìn kọ́ ti pé ó ń ba òun lórúkọ jẹ́?
Ah, in fact.
Ó dẹ̀ mọ̀fin ní tó dẹ̀ fi kà tó dárúkọ wọn jáde, torí evidence ni ló ṣe kà jáde. Ẹnìkan dẹ̀ jáde, ó dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹni tó dẹ̀ jáde tó ní kò rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa support ọ̀rọ̀ tó ń sọ látàrí pé wọ́n ètí Yomi Fabiyi.
Ẹ wo, torí tọdún lákànfin ní ká yọjú sáwọn èèyàn ayé gbẹ̀ngbẹ̀. Ẹ wá padà sí Àràfà. Ǹjẹ́ ẹ lè fẹ́ padà sí Àràfà?
Ẹ ti ń jẹ́ kárafa ìmọ̀ dàbí pé ẹ rí mọ̀mọ́ tó send message sí pé ọ̀rọ̀ Àràfà Àràfà, ẹ torí pé ẹ̀ ń darúkọ Àràfà, Aláàjì.
Mo rò pé Ṣé ẹ padà síbẹ̀ mọ́?
Àràfà ti lọ lánàá.
Èmi rò pé tẹ́ bá ti kú òǹbí.
Àràfà tún lọ́dún tó ń bọ̀, kọ́lọ̀ sọ́jọ́ ọdún tó ń bọ̀ lọ táwa ti lọ sí Hajj, àpò Àràfà.
Ọ̀dà ẹ̀ ń bolẹ̀ ẹ lọ báyìí, àbẹ̀tẹ̀.
Aláàjì àti ẹ̀lú abẹ́tẹ̀ ká tó lọ alábẹ́tẹ̀, á lọ fìǹgà sẹ́nu torí ṣe wọ́n sọ pé tí malaria bá fẹ́ yọjú pé ó bí nǹkan bí ara wọn
Bẹ́ẹ̀ ni, nǹkan bí ata ló sì mọ́ nídìí. Àtòkèlè.
Àti ẹ̀ lè jata báyìí, kọ́lọ̀ ń ṣàánú wa ni.
Ah, ọlọ́mọdé àrí mọ́jàta.
A lè jata báyìí.
Ata náà lẹ́ fi lè kú padà tó ẹja máa lọ ní.
Aláàjì, ká tó máa lọ, ó yẹ ká advice àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí i.
Tó ọ̀yà. Ọ̀yà, mo rí kó àárín yẹn ká yín lára gan.
Aláàjì, òótọ́ ni ọ̀rọ̀ yìí, àwọn tó ti di bẹ̀rẹ̀ mú pé ebe nìkan ló ti kà ní 2 months ago yìí tó lówó rí kẹ̀kẹ́ tí ọ̀bí wa bí wa ń ka irọ́ jáde fún wa tó mislead wa.
Ọlọ́run. Ni wọ́n bá sọ pé ah, irọ́ ni, irọ́ ni.
Wọn àdẹ gbọ́ débi tó ti sọ pé ah, ok.
Òun ṣẹ̀ máa lọ béèrè.
Màá ṣe lọ béèrè ni. Inú mi dẹ́ dùn fọ́rọ̀ tàyé kò tọ́nà dẹ̀ sọ pé ẹni tá à ń sọ yìí, fáwọn tí ó bá mọ ìbẹ̀rẹ̀ nìyí o, àtọ̀dọ̀ àwọn Wùmí ló ti wá. Ó wá jẹ́ platform àwọn olórí ẹbí tó ń sọ fún wọn wípé òun ṣe rí mọ́lẹ̀ ni, sọmọ kékeré ni yín ni tẹ́ẹ̀mù yàtọ̀ nínú ọwọ́ tó àtòsí.
Tẹ́ fi ṣẹ̀wọ̀n àrímọ́lẹ̀.
Tó ṣe máa sọ pé ó ṣe rí mọ́lẹ̀, sọmọ kékeré ni yàtọ̀ nínú ọ̀tún àtòsí.
Ẹ tún wá rí mọ́lẹ̀. Ẹ tún wá rí mọ́lẹ̀, ẹ bá tún ẹ bá tún sá padà sínú òkùnkùn.
Ẹ tún wá Sínú òkùnkùn gbà tẹ́ rí ní tẹ́ fẹ́ rí tán.
Ẹlòmíì, Ọlọ́run lè má dáríjì torí ikú ọmọ yìí, ẹ̀dẹ̀ tó ń ṣàbòsí nínú ẹ̀.
Alájọ́ ọlọ́mọ ń dárí jìyàn, ẹlẹ́dẹ̀ẹ́ yẹn dárí jìyàn gbà mí.
Ẹlẹ́dàá ara ẹ̀ gángan.
Ẹlẹ́dàá rẹ̀ gẹ́lẹ́ mọ́ dáríjì torí iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́, iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́.
Ẹ̀yin ìyẹn yà tẹ̀lé ìmọ̀ràn tí ayé gbẹ̀ngbẹ̀ fi lẹ̀.
Ẹ jẹ́ ká máa wádìí dájú.
Ṣé rí tá a bá Ṣe rí, ọlọ́mọdé àjẹyẹ ó yà.
Àmín, àmín.
Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kọ́ lọ́mọdé òdì tiwa.
Àmín.
Tẹ́ bá ti gbọ́rọ̀, nǹkan méjì ní kẹ́ ṣe. Tí wọ́n bá wá sọ̀rọ̀ ẹnìkan fún yín, tẹ́nìkan bá wá sọ̀rọ̀ ẹnìkan fún yín, ẹ make sure pé ẹ bi ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ léèrè kẹ́ẹ̀tì ẹ̀ tó mọ̀ bóyá ẹ máa bínú sónítọ̀hún àbẹ́ ẹ̀ ní bínú. Ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ onítọ̀hún. The only thing tẹ́ fi lè má béèrè, kán sọ fún yín sí pé ẹ ló mà àbẹ́ ló sà, mo gbọ́ bí tí ayé bọ̀bọ̀ ti ń bú yín. Níta ìfilẹ̀ mọ̀ bí ayé bọ̀bọ̀ léèrè ni pé bóyá ẹni yẹn record voice ayé bọ̀bọ̀ ní time tó bú yín lọ́wọ́, wọ́n dẹ̀ send ẹ̀ sí irú yẹn ò nídìí kẹ́ béèrè.
Ó wá send sí Ẹ wà wí pé
Ẹ mọ̀ pé ti lẹ́fídẹ́nsì.
Fọlọ́ bẹ́ẹ̀ ni, Alájì.
Ṣùgbọ́n ẹni tó wá rojú ẹlẹ́jọ́ fún yín, ẹ mọ̀ bóyá ẹni yẹn ṣe lóòótọ́ àbí kò ṣe. Ẹ̀yin náà dẹ̀ ti tẹ̀ lọ́rọ̀ yẹn, ẹ dẹ̀ ti ń bínú sẹ́ni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ fún yín. Ẹ̀yin lẹ́ máa gbẹ̀sẹ̀ o, kẹ́ má wàá lọ wọná lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Tàbí tó bá mú information kan wá fún yín, ẹ rí pé ẹ rí evidence nínú tí wọ́n ń sọ kẹ́ tó tẹ̀lé.
Ǹjẹ́ pé program Alájì, bóyá náà tó ń gbọ́ wa lọ́wọ́ báyìí àtàwọn tó padà lórí YouTube, ẹlòmíì padà sọ pé ah, mo dẹ̀ gbọ́rọ̀ yẹn tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ni. A máa rọ́pọ̀lọpọ̀ tó máa ní àsọ̀rọ̀ kọ́ ló ń dáríjì mí o, Kọ́ ló ń dáríjì mí o.
Mo dẹ̀ gbọ́rọ̀ yẹn tẹ́lẹ̀ o. Àti kò tí ì lọ wádìí, kò tí ì ní evidence, kò tí ì lọ wádìí wò. tó ti Condemn Yomi Fabiyi o.
Àwa máa wá gbalada. Wọ́n á wọ gbalada lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Because ó yẹ ká máa àlọ́rọ̀ Bíbélì ṣe ẹ̀kọ́ mọ́kànlẹ̀ yìí gbà lọ. Bẹ́ẹ̀ ṣe gbòòkè Àràfà lọ báyìí, òkè òkè Jerusalem.
Alájì, Ibi tí máa ti lọ hajj, ni máa sọ wípé mo lọ hajj.
òkè. Ẹni dágbére
Bàkẹ́rẹ́ Alájì, mo fẹ́ travel, mo lọ ìrìn àjò.
Ètò ẹ̀kẹ́ sọ fún mi, tẹ́ ẹ̀ sọ fún wa ni pé ẹ̀ ní parọ́jọ́ mi mọ̀.
Bọ́ èmi ò ní máa sọ pé mo lọ hajj mọ́.
Ó ti tán.
Alájì, àwọn tèmi wá pé irú ẹ̀rọ lẹ mọ́ bí má lọ kírun náà. Ìjọba mo kékeré sọ pé ẹsẹ̀ kan mo sì fọ́ o, mo gbàgbé fọ́ kejì, ẹni mo parọ́.
Jìgàn bàbá ọjà.
Ìjọ ta padà fọ́ kejì náà, ẹ tún ní pé ìyìn tó fọ́ kejì, Alájì.
Jìgàn bàbá ọjà, bó ṣe jẹ́ pé tamurege jìgàn, ó sì máa fọṣẹ méjèèjì.
Alájì, wọ́n gé ebè o.
Èrè làwọn èèyàn wọ́n ti tún lè gé bẹ̀ pé jìgàn ìjọba bá dínà fi ẹsẹ̀ kan bú jìgàn, ebi padà lọ gbowó.
wọ́n Ó kó padà lọ gbowó.
Gbọ́ à kí ló tó fi fẹsẹ̀ mi kọ́ ni.
Láàmú pé àrímọ tó bá rí Mohbad ni.
Ayé gbẹ̀gbẹ̀ dágbére kí ni ẹ tó ti.
Ká tó máa dágbére, Aláàjì, lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tó dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣòro fún wa tán fún wa lọ́wọ́ ọdún.
So olórí àwọn sàbí ló ń dúpẹ́ lọ́wọ́ yín, ló ń kí yín
Adúpẹ́ o, ẹ̀yin màmá wa pátápátá tí Aláàjì ti dárúkọ yín láti bẹ̀rẹ̀ tẹ́ fún wa lówó ọdún. Lórúkọ gbogbo wa, adúpẹ́ pé ẹ ṣé o. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún la máa ṣe lágbọ̀rọ̀ lọ. Àmọ́ pé nígbà tẹ́ mú ìwé jáde, ìdùnnú lẹ fi mú jáde pé à ká fi ṣọdún. Ìdùnnú náà kò wá ní tánu lé gbogbo wa o.
Àmín.
Adúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ fún wa lò pátápátá, àtẹ̀yìntẹ́ send message ọdún sí wa, adúpẹ́ o. Àtẹ̀yìntẹ́ send ẹran lórí sí wa lórí fọ́tò Fọ́tò ẹran, adúpẹ́ o.
Tẹ̀sẹ̀ di fọ́tò ẹran. Ẹran tí ò ṣeé pa.
Tí ò sí pa, adúpẹ́ o. Lágbára ọlọ́ọ̀bà, ọdún ayọ̀ gbogbo wa á ṣe o.
Àmín.
Àwa ní pẹ̀dé sọdún.
Àmín.
Oṣù náà tó tún lọ báyìí, oṣù ìdùnnú náà ló jẹ́ fún gbogbo wa.
Àmín o.
Lórúkọ wa pátápátá, kí n pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fẹ́ àárín wa. Lórúkọ tìjọ́ Ghana torúkọ tèmi Bímbọ́ Ọ̀làgbàjú, ṣùgbọ́n mọ̀ sí ayébọ̀bọ̀ là ń kí wa pé ire o, ire kàbìtì, àràfà nọ́mbà wa.
Ayégbẹ̀gbẹ̀. Àràfà ọdún tó ń bọ̀ yìí wà láì òwú mi.
Aláṣẹ ṣe
Ẹ jẹ́ wá bí yín.
Torí àràfà tí mo lọ yín náà ti kọ́ nípa àràfà tuntun ìwé wà lájẹ.
Ó wù mí gbẹ̀gbẹ́ yín ṣẹ̀ dé ni. Àbí ṣe bí ẹ̀ṣẹ̀ dé ni.
Èmi ò rí yín o. Àwọn tí ó ṣe pé téèyàn bá tó bá tó padà lọ, ó ò ní rí yín.
Àbí? Gbẹ̀gbẹ́ Àbí ṣe ibi téèyàn tó padà lọ.
Àwọn tó padà lọ. Ẹ àmọ́ ẹ.
Ah, ẹ sáré kọ́ Ọlọ́run bá wa dá.
Àwọn ẹtí ìlọ́kà àmọ́ ìyàbọ̀ tó pé mo ti yàwó mo wà bẹ́ẹ̀ padà lọ.
Àbí o tọ́lá Torí gbé bá padà lọ lẹ́tọ̀ọ́ yá.
Aláàjì nígbà máa padà lọ ní tó yà.
Omi sẹ́mísẹ́mí kọ́ sẹ́ mú. Ṣe é máa gbé bọ̀? Àbẹ́ tó mú yẹn náà bọ̀.
Ti jẹ.
Ẹ dákun, kí lè á mú bọ̀ gan? Kí lè á mú bọ̀ gan?
Ládàá ṣẹpẹ sọnù ọ̀rọ̀ yìí pé ẹ bá gàràfà kò ní gbàwẹ̀, àyè tí wàá gàràfà tó gbà pé mo sì mo gbà mo kó méjèèjì pọ̀ torí ládàá.
Ládàá ni àní kí lè mú bọ̀?
Ládàá pọ̀ ní Ládàá wọn á mú bọ̀, ládàá mo mú bọ̀.
Àwọn sàbẹ̀ yìí kéékèèké ń béèrè jàlámì àlọ́.
Bí bá mú jàlámì àbọ̀, yóò mọ̀ dàbí pé à káfí mọ̀ pọ́n lọ Mẹ́kà, wọn á kó jàlámì àbọ̀.
Ẹ wà á mú kankan bọ̀.
Alájí, mo sanwó bọ̀ ní alájí.
Ẹ dágbére báwo yìí ká máa lọ lé.
Àti dágbére, alájí.
Tó ẹ̀yin ará ilé, ẹ ṣe á pàdé ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.